Ajé wá mi rí, ajé wọlé mi o. Ajé tún mọ bí, ajé ń bá mi rìn, ajé wọlé mi o. Ajé tún mọ bí, ajé ń bá mi rìn. Ajé, ajé, ajé ni mo pè é. Òkè méje, ilẹ̀ méje bá ń bí, ajé bá mi jí, ajé bá mi.
Mọ́mi, ṣé kì í ṣe pé mi lè ń dọ́gbọ́n sọ̀rọ̀ sí?
Ẹ gbà mí kẹ́. Dídìrín ni wọ́n mọ̀ yìí o. Ó tún bí mí léèrè. Ó dá ìwọ mò ń bá wí. Ìwọ ni mò ń bá wí.
Mọ́mi, kí ni mo ṣe tẹ́ fi ń sọ̀rọ̀?
Kí ló ṣe? O ò ní láìfù, o ò ní ayé rárá. Wo ọmọ rẹ̀, ọmọ ológogo pàǹdà tiẹ̀. Ayé ò yẹ, ọ̀run ò lè yẹ ẹ́. Jẹ́ kí n sọ tọrọ fún ẹ o, bóyá o ò tí ì mọ̀. Ìbànújẹ́ tí mo ní nígbèsí ayé mi, òun ni wípé mo lóyún ẹ, wípé mo miss period mi. Èmi ìbá ti flush ẹ. Èmi mọ̀ pé bó ṣe máa rí leléyìí. Tó o bá bí mi nínú jù, kò bá kùngbé tó kù nínú mi báyìí, màá sọ sí ìwà lọ pokùnso ni.
Èmi.
Ọmọ ọmọ lágídí lásán lásán jọ torí Ọlọ́run, a kò sì lérò mi láàárọ̀ yìí. Jẹ́ lọ bí ìpàtẹ ọjà mi jẹ́jẹ́. Ó ń bí mi, ó tún ń bí mi.
Èmi. Èmi.
Ajé wá mi rí, ajé wọlé mi o. Ajé tún mọ bí, ajé ń bá mi rìn, ajé wọlé mi o. Ajé tún mọ bí, ajé ń bá mi rìn. Ajé, ajé, ajé ni mo pè é. Òkè méje, ilẹ̀ méje, ajé méje, ìjìnlẹ̀ méje. Ajé wá mi rí o, ajé filé mi ṣe bùgbé, ajé ni mo pè é. Ajé tún mọ bí, ajé bá ń bí, ajé bá mi jí, ajé bá mi délé, ajé ọ̀rẹ́ mi.
Shop mommy.
Oh.
Ajé wá mi rí o.
Yeah.
Where we going here now?
Yeah, that's my mom.
Ah, That's good.
Yes.
I'm happy to see her.
Yeah.
Yeah. Come. Thank you. Ah, ẹ rọra màmá mi.
Mami. Ẹ kúlé mami.
Yes, Yes, Adúpẹ́ ma.
Ọkọ mi, ṣàlàáfíà ni? Ó ṣẹ̀ṣẹ̀ dé ní o.
Bẹ́ẹ̀ ni ma.
Ah, ǹlẹ́ káàbọ̀.
Yes, ma.
Ṣé ìwọ náà ló tún ra mọ́tò yìí?
Ìkan lára àwọn mọ́tò mi ni ma.
Owó ẹ máa lò.
Àmín ma.
Ilé ọkọ mi.
Yes ma. Báwo lọjà ma?
Ee, ebi máa gòdì aláwọ̀ máa bọ́ lọ́dún máa ní.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àrùn ìtàǹtà yìí náà ní kọ́ lọ́n ṣàbí láàárọ̀ ìpín tí ì jẹun.
Ẹ tí jẹun lẹ́nu.
Kò sọ́jà, kò sí nǹkan kan.
Mò ń bọ̀ mà, mò ń
Ẹ kì í ṣe pé mo sọ ó ti mọ́ra.
Oúnjẹ ta nílé ńkọ́? Ṣé fi máa tọ́ owó lọ́wọ́ rẹ̀ mi ni?
Bàbá jẹun láàárọ̀ ṣáà ní jẹ tọ̀sán ni. Àbí kí ni kàtìkàtì
Mami, ẹ mọ̀ pé mi láì gbogbo orun kan báyìí o.
Wo, kì í ṣe pé mo fi tọrọ.
Ah, no, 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 mummy.
Mi ò fi tọrọ, mo kàn.
Ẹ jẹ́ láti kọ́kọ́ jẹun náà, ẹ gbà. Ẹ kọ́kọ́ lọ oúnjẹ.
Lówó orí mi, ẹ̀yin náà lẹ kúkú ń bọ́ mi.
Yes, Bẹ́ẹ̀ ni ma. Yes ma.
Ọ̀rẹ́ tó gbọ́, ó tíráì kò rí nǹkan kan ṣe ni o. Ó tíráì, ó gbìyànjú, ó sapá ipá ò ká. Kò rí nǹkan kan ṣe.
Èmi àti ẹ ti sọ̀rọ̀.
Ẹ ti sọ̀rọ̀.
Yeah, ma.
Tí mo fẹ́ sọ gẹ́lẹ́ nìyẹn. Ẹ má kàn máa fún lẹ́ja ní gbogbo ìgbà kọ́ bọ́n ṣe ń pẹja.
No, èmi àti ẹ ti sọ̀rọ̀.
Káwa gan tiẹ̀ kú òun ìṣẹ́, ká kú òun ìyà.
Ọlọ́run máa ṣe ìyanu ma.
Wo, owó ò ní kán sálẹ̀ àpò. Ó ṣe o, èmi nìkan tán.
Stop jọ.
Ó ṣe wo, àdúrà gbà.
Àmín ma, àmín, àmín.
Ọlọ́pàá ò ní mú ẹ.
Àmín, àmín.
Tí ẹ ò ní bàjẹ́.
Àmín màmí, àmín, àmín.
Ọkọ mi, tí ẹ ò ní bàjẹ́. Ìbànújẹ́ ẹ á dayọ̀ ni.
Ebi ò ní pa ẹ́ o.
Màá yọjú sí yín mà.
Ò ní lásídẹ̀ǹtì. O ò ní lásídẹ̀ǹtì. Ó ṣe ọkọ mi. Inú ẹ á dùn. Inú ẹ á dùn, ayọ̀ ẹ á kún. Wàhálà ò ní dé bá ẹ. Torí nísìn
Màámi, títí kí wọ́n máa tọ owó lọ́wọ́ ọ̀rẹ́ mi.
jẹ́ ń tọrọ àìlè sọ̀rọ̀ nípínlẹ̀ orí ibú.
Ẹ tún lé ẹ tí ì jẹun, ṣé àlọ́ oúnjẹ ńlé ni?
Iṣẹ́ tá a bá jẹ tàárọ̀ àní jẹ tọ̀sán ni.
Ẹ ṣáà gbóúnjẹ wá fún mi, mo ti já lọ.
Èmi ò sẹ́ńjẹ́ mú gálà kan kó mú kóòkì kó mú gàrí.
Àmọ́ mi jẹ gálà o, ọbẹ̀ tẹ̀sí ń kọ́.
Èmi ò tí ì fún alẹ́ la máa fi jẹun, alẹ́ ni. Tèmídayọ̀, kí wàá ní ìwọ àti ọ̀rẹ́ ẹ tẹ́ fẹnu ọ̀rọ̀ jóná sí lórí eléyìí tá a wí àti láàwí?
Màámi, màámi, ó ti jẹ́wọ́ fún mi délẹ̀ pé òun ṣe àṣírí owó ni. Àmọ́ ó wá ní ibi tóun fẹ́ mú mi lọ pé tí iná kan ò bá kú ń bẹ̀ pé wọn ò lè tọ́nà ti tèmi.
Irú náà wò?
Bóyá sọ́nà nìyẹn, ó ní méje ni wọ́n ń bẹ̀, àfi téèyàn kan bá kú kí wọ́n tó lè tọ́nà tèmi.
Kó kú nígbà tí òkú kí ló ń ṣe? Àní kí náà tiẹ̀ ti tàn. Ṣé tí ò bá ṣáà ti ní affect àwa nílé tí ì ṣe pé ìwọ máa kú àbí èmi máa kú?
No, ara wọn náà ni.
Kí ló wá ń dúró dè? Ó ń pẹ́ kó kú bí ó bá máa kú.
Gbogbo ẹ̀.
Ọlọ́run o.
Ẹ jẹ́ a ṣe sùúrù, gbogbo ẹ̀ máa dá.
Pẹ́ẹ́pẹ́ sọ́hun. Wo jẹ́ kí n sọ fún ẹ. Sùúrù sùúrù tó ń ṣe bá a ṣe wà rí láti kékeré tí a ti bí ẹ títí di bí mo ṣe wà yìí. Owó tó fún mi lẹ́ẹ̀kan, òun ni mo lọ fi ra gàrí, àtàtà, àtẹja tá a fi jẹun. Ṣé o rò pé sùúrù ló mú wá? Sùúrù kọ́ ló mú wá o. Tó bá wá mọ̀ pé ẹ̀rù ń bà ẹ́, jẹ́ kí n bá sọ fúnra mi. Aya tèmi ò já.
Màámi, ẹ jẹ́ a ṣe sùúrù, gbogbo ẹ̀ máa dá.
Kí ni mò ń gbọ́?
Tí iná bá ti kú ń bẹ̀, àwa wọlé, àwa lówó lọ́wọ́.
Ó dìgbà tí iná bá kú. So bí náà bá wá kú lọ́dún 10 ńkọ́?
Màámi, mi ò mọ̀ nǹkan tá lè ṣe sí o.
Àní ó yẹ bá mi sọ fún pé mo fẹ́ rí i. Àní kò sọ fún pé mo fẹ́ rí i. Ṣé bó ṣe máa dákẹ́rẹ́ àbí Ọlọ́run ò lóun fẹ́ fún mi pásítọ̀ àbí màá mu?
Màámi, kò mọ̀ pé mò ń bá yín sọ irú ọ̀rọ̀ báyìí. Báwo máa yín sọ fún pé ẹ fẹ́ rí i? Yóò ṣe kókó wá mọ̀ pé àyè pé mi àti yín jọ ń sọ irú ọ̀rọ̀ báyìí.
Tó jẹ́ kó mọ̀ pé mi já sí ní tèmi. Jẹ́ kó mọ̀ pé èmi ò ṣe dìndìnrìn.
Àìrọ́, mi lè sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún màámi. Ẹ ṣáà jẹ́ ká ṣe sùúrù.
O ò lè sọ kíní fún un.
Tí iná bá ti kú ń bẹ̀, àwa wọlé.
Tí náà ò bá kú kẹ́ tètè ya apá. Òótọ́ mo sọ fún ẹ. Èmi ò lè máa sọ́fà o láti ijọ́ yìí. Ṣe wo tí màmá tiẹ̀ tó bá rí báwa ṣe rí, ṣé o rò pé ó máa rí bẹ́ẹ̀ yẹn? Wo màmá tiẹ̀, ṣé irú bíbá yìí ni màmá tiẹ̀ ń gbé ni? Ilé tí ò sì fáànù tó rú mú wa yìí. Ṣé o rí pójú tiẹ̀ tutù ni? Ó gbé fine car wá tí yẹn ń dán tó dàbí ṣokoléètì ọmọdé tó dàbí kéèyàn máa bù jẹ báyìí. Ìwọ náà inú àwa dé báyìí, wọ́n á ṣe gàràgàrà, wọ́n á ṣílẹ̀kùn, wọ́n á wọlé, ẹ wá jókòó sínú AC. Ojú ò tiẹ̀ ṣá. Mo jẹ́ ń sọ fún ẹ, ojú ń ti èmi. Ojú ń ti èmi, ìwọ nìkan náà dẹ̀ ni mo gbọ́kànlé. Ìwọ mo gbọ́kànlé o, ìwọ ló yẹ hope mi, ìwọ ni ìrètí mi. Torí náà kó jí kó má sùn.
Màámi, mi sùn.
Ó sùn.
Màámi, mi sùn.
Mo lóò sùn.
Mi sùn.
Wo ọkọ mi, jẹ́ ń sòótọ́ ọ̀rọ̀ fún ẹ. Ìwọ nìkan ni mo gbẹ́kẹ̀lé. Ẹ̀gbọ́n ẹ wo, òótọ́ ọ̀rọ̀ ni o, kò fi gbogbo ara sájé lára ẹ̀. Bẹ́ẹ̀ mo mọ ohun tí mò ń sọ o.
Màámi, màámi, mo ti ní kí ẹ má máa sọ̀rọ̀ báyẹn sẹ́gbọ̀n mi mọ́. Ẹ̀gbọ́n mi náà máa lówó lọ́wọ́, èmi náà máa lówó, gbogbo wa la máa wà ókè. A máa kó òǹbí tá wà yìí, màámi.
Àmín, àmín.
Ẹ jẹ́ a ṣe sùúrù.
Tètè rí ọ̀rẹ́ ẹ tàbí kó fún mi ní fóònù nọ́mbà ẹ̀ kí n pè é. Bó dẹ̀ kí n lọ bá ń lé ni.
Màámi, mo ti sọ fún yín pé kò mọ̀ pé mò ń sọ irú ọ̀rọ̀ báyìí fún yín. Ọ̀rọ̀ awo ni mò ń sọ fún yín, màámi.
Ìtorí ẹ̀ náà mo ṣe sọ fún tó tí o ò bá ti jí tó ń sùn, máa lọ bá.
Ẹ jẹ́ kó wà láàárín èmi àti yín.
Olúwa gbàdúrà fún ọmọ ẹ̀, ìlànà àbáyọ fún ibi tó kù díẹ̀ káàtó, jẹ́ kọ́nà ẹ̀ kó là, sàmì ẹ̀sìn wọn lára, má ṣe kọ̀ sílẹ̀, má ṣe fi sílẹ̀, gbọ́ ẹni tó lóhùn, Jésù Olúwa wa.
Àmín, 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 àmín lórúkọ Jésù.
Àmín, àmín, àmín. Hallelujah, hallelujah, hallelujah.
Hallelujah, hallelujah.
Ẹ jókòó.
Ẹ ṣé olùṣọ́.
Sister Fẹ́,
Sá.
láàrin oṣù tá a ṣe tán yìí, ọkùnrin mélòó ló bá yín lájọṣepọ̀?
Ẹ olùṣọ́, ẹ jọ̀ọ́ ṣé kò sí?
Ẹ̀yin ẹ dáhùn ìbéèrè mi.
Àmọ́ olùṣọ́, ẹ̀yin náà mọṣẹ́ tí mo ṣe náà. Ẹ mọ̀ pé mò ń pàtẹ ara bí ẹni pàtẹ ẹran ni. Àmọ́ tí bá ní kí n máa kà ení èjì, á tó bóyá 2 dozen.
2 dozen. Sister Fẹ́, ẹ̀ẹ́dẹ̀ lákìíyèsára kankan rárá.
Àkíyèsí bíi ti báwo?
Ṣé rí, wàhálà gidi ló ń ṣẹlẹ̀ báyìí o, wàhálà gidi ló wà. Ǹjẹ́ ṣe mọ̀ pé lára àwọn ọkùnrin tó bá yín lájọṣepọ̀, ìkan ti bá yín fi nǹkan sùn
Irọ́ ni.
tó já mọ́ pé wọ́n ti gba ògo lára yín?
Ayé mi. Kí ló ṣe?
Kò tán síbẹ̀, Òun ló fi jẹ́ wípé gbogbo ọkùnrin tó bá ti bá yín lájọṣepọ̀, gbogbo ògùn wọn pátápátá ni wọ́n máa máa.
Yéé, mo dáràn! Olùṣèjọ, kí ni a máa ṣe? Tèmi bá mi.
Àǹtí Ìfẹ́, ní sùúrù, kò sí ṣíṣe, kò sáìṣe, kò sóhun tó kọjá àdúrà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àdúrà yìí náà la máa gbà, á dẹ̀ máa ṣe àwọn ètò díẹ̀díẹ̀ fún yín láti máa lò.
Olúwa o.
Àmọ́ ohun tó ṣe kókó ń bẹ̀ ni pé tí ẹ bá lè máa pa ìlànà àti òfin mọ́, gbogbo ẹ̀ pátá máa bọ́ sí bó yẹ kó bọ́ sí.
Ah, olùṣọ́, mo máa pamọ́. Iṣẹ́ kí ni mo gbà tí mo ní pamọ́? Máa pamọ́. Ha! Ayé mi.
Kò sí ohun tó le, kò sí ohun tó pọ̀ jù, kò sí ohun tó kọjá àdúrà.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ á súnmọ́ Ọlọ́run, ẹ jẹ́ á dìrọ̀ mọ́, gbogbo ohun pátápátá ló máa bọ́ sí rere fún wa. Àmọ́ ẹ̀yin náà tẹ́ bá ń bọ̀ nílé olùṣọ́, ẹ yé múra bẹ́ẹ̀ ṣe múra ẹ̀. Kó tọ́nà, ẹ jẹ́ á níbẹ̀rù Olúwa. Ọlọ́run á gbàdúrà yín o.
Àmín, àmín sà. Ẹ ṣé gan sà. Ẹ ṣé olùṣọ́.
No, mo mọ nǹkan tí mò ń sọ because ìgbà tó sọ̀rọ̀ ó yẹ mo kàn ń wò náà pé at least ìyẹn kéré. So mo wá ní kókó bá mi get mọ́tò tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ó dẹ̀ sọ fún mi ó ní 15 million ni. Kàn wọ́n pé owó yẹn náà pọ̀ náà bẹ́ẹ̀ náà. But mo wá sọ fún mo ní ndo mọ́tò tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ìyàwó mi ni mo fẹ́ get ẹ̀ fún. Ṣé you understand?
Bọ́ yóò hot o.
What's that?
O ti hot àná bọ̀bọ́ yóò.
No, ìyàwó mi ni mo fẹ́ fi ra nǹkan fún 15 million pọ̀.
Hello. Hi.
Hey, what's up there?
I'm fine.
Okay.
Sorry, actually, mo wá dúró dè èèyàn bí báyìí ni. Mo ò jẹ́rẹ́ ní tí mo wá dúró dè.
Okay.
Ṣé ẹ mind kí wá jókòó tí ń bẹ̀? At least kí n jẹ́ third party yín.
Mind báwo, come on.
No, má worry ṣùgbọ́n. À ń ṣe meeting mi báyìí ni ṣùgbọ́n.
Why? Why? Kò disturb meeting, wọ́n máa jẹ́ kí gbogbo meeting yẹn náà lọ bó ṣe yẹ kó lọ now. Come on now, come, jọ. Come on. What a beautiful girl.
Ojú yìí tiẹ̀ lé.
Yeah. Come on. Come on, sit down, sit down.
Ẹ ṣé.
Look at you. You're not bad.
Oh, thank you.
You're not bad. Yeah, enjoy it.
Kí ló ṣẹlẹ̀?
Yeah.
Ṣé ẹ like ojú tẹ̀ ń rí yìí ni? Kí ló tójú yín wá lè báyìí?
No, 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 ọ̀rọ̀ tá à ń sọ ló ń ṣe.
Ọ̀rẹ́ mi bò, fún mi ní some few minutes ṣùgbọ́n.
Okay.
Ṣé ń ṣe pé mi mò lè yín?
Ah, no. Ó mọ̀ pa ní privacy náà nà.
Ah, okay.
No, enjoy rẹ̀ àbí o fẹ́ order fún nǹkan ni. Tó bá máa bóyá kò múnú eléyìí àbá wà.
Ah, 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 kí ló dé?
Àbò fẹ́ order fún nǹkan.
Ẹ jẹ́ n kiss yín now.
Oh, come on, I like that. Yeah. Kí lorúkọ ẹ̀?
Ìfẹ́ lórúkọ mi.
Ìfẹ́, oh, that's good. That's good. Ẹ kí ló ń ṣe ń bí?
Ah, actually, mo sọ fún yín pé mo wá dúró dè yàn. But ìgbà tí mi ti rẹ́ nìyẹn, so kò síbi tí mò ń lọ. Tẹ́ bá ní kí n máa tẹ̀lé yín lénìí, kódà gan tẹ́ bá ní kí n lo weekend lọ́dọ̀ yín, I don't mind because ojú tí mò ń rí yìí, ẹ máa tọ́jú mi dáadáa.
Oh. Oh my God, màá tọ́jú ẹ̀ ju bó ṣe rò lọ. Tó bá ń gbọ́ fowó ṣeré, èmi náà ń pè bẹ́ẹ̀.
Oh, really?
Oh, màá fowó bá ẹ ṣeré ẹ̀rọ àbá ẹ̀. Okay, jẹ́ a bẹ̀rẹ̀ láti ibì kan. Kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu?
Is it
Oh, sorry, excuse me. Bọ̀bọ̀, kí ló ń ṣẹlẹ̀? Oh, okay. Okay. Fún mi ní one minute, mo fẹ́ mú nǹkan ní mọ́tò.
1 minute?
Yeah, enjoy rẹ̀.
Okay, no problem.
Béèrè fún gbogbo nǹkan tó bá ti fẹ́.
Thank you.
Yeah.
Ẹ má pẹ́ o.
Ah, no, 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 no. Baby.
Wà á bí ẹ wá.
Kí ló dé máa yìí? Kí ló ṣẹlẹ̀?
Ṣé ìwọ ò lójú ni?
Ah, olójú náà ni mo fi ríran náà, mo fi mọ nǹkan tó dáa. Kí ló ṣẹlẹ̀?
Tí màá sọ pé o lójú, ojú ìta ló ní, o ò lójú inú.
Eh.
Tó bá lójú inú, wàá rí pé ọmọ tó jókòó yẹn kòròfo lásán ni.
Ọmọ wo ni kòròfo?
Ọmọ tó jókòó tí wá yẹn náà.
Kí ló tó sọ bẹ́ẹ̀?
Ok, sórí ọmọ yẹn, wọ́n ti lò.
Damn.
I'm telling you. Tó yẹ wá yẹn, ẹni ọkùnrin tó bá ti bá ní àjọṣepọ̀, sórí ògùn ọkùnrin yẹn, ó máa máa transfer lọ sí ọ̀dọ̀ àwọn tó ti lò.
Oh my God.
Ok, tó wá gbọ́. Sórí àwa tá jókòó tì tó yẹ wá yẹn, ó ti ń affect wa lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Tó bá pẹ́ jù pẹ̀lú wa, ó máa máa kó bad luck ràn wá.
Oh.
Bad luck ó máa máa kó ràn wá.
Ara àwọn nǹkan tá a fi ń pè é lọ́tún náà nìyẹn. Irú ojú inú yẹn ò easy àti ní. Oh, get.
Ìwọ náà ti rí.
But fi yẹn lè fi mi, èmi máa lè dìde nsìn.
Sórí bó ṣe wà yẹn, a ní láti discharge ẹ̀ as one hospital.
Come on, bro. Trust me. Yeah, you have to leave now because meeting tá à ń ṣe yẹn, ó lọ ní láti máa ṣe tí ò jẹ́ pé èèyàn gbọ́dọ̀ jókòó pẹ̀lú wá sí. So you can go now.
But Don't understand. Mo bẹ́ ní màá wá lo weekend lọ́dọ̀ yín.
Kí ló ń ṣe yẹ? Ó gbọ́ nǹkan tí mò ń sọ náà, kò dẹ́ ṣe pé bóyá o fi nǹkan bọ etí. Ó sọ fún ẹ lẹ́ẹ̀kan pa ń ṣe meeting yẹn a fẹ́ máa ṣe lọ ń sìn àdẹ́rìn kéèyàn jókòó pẹ̀lú wa, wá máa lọ nàá. Dídé nàá, kí ló ṣe ẹ́?
Like,
O gbọ́ nǹkan tó ń sọ, máa lọ.
But baby, you said you would take care of me. Kí ló wá ń ṣẹlẹ̀ ń sìn? I don't understand.
Are you sick? Bó ló ti rí baby, kí ló ń ṣe ẹ́? Ok, o fẹ́ kó òfò ara ẹ̀, o fẹ́ kó ràn mí, ọmọ ológo lèmi nàá. O mọ̀ pé mo ti lójú inú sìn, ká gbà pé mi ní tẹ́lẹ̀, mo ti lójú inú sìn téèyàn máa fi ń ríran, mo ti rí ẹ. So bí wọ́n ṣe lò ẹ́ sí, o fẹ́ kó òfò ara ẹ ràn èmi. Come on, leave jọ.
I don't understand.
Leave! Ọmọ kó fucking, kí ló ṣe ẹ́?
Sorry, sorry, sorry.
Come on. Come on, go now. Ah. Ó lè ṣe sorry, sorry, o kàn ń bọ̀ káàkiri. Ah, ó dàpọ̀ ní láti change table yìí gan. Pẹ̀lú bóyá sọ yẹn ní láti change table yìí, change gbogbo bí. Go! Ah! Òun ló mọ̀ nǹkan tó ń dúró wọ̀ tó kàn ń bọ̀.
Sorry, sorry, sorry.
God.
Kí ló ṣe? Wọ́n máa dá ilé lóhùn.
Má dà mí lóhùn o.
Ọmọ olóṣì olófo kan máa ní tó fẹ́ kó tiẹ̀ ràn wá.
Ẹ idiot tó ń lọ yẹn ni.
Jọ tí mo dán irú ẹ̀ wò, mo mọ̀ nǹkan tójú mi rí. Ah, má máa ṣe irú mistake yẹn kẹ.
Ojú inú téèyàn ò ní ni ìbọ̀, èèyàn ní láti béèrè ojú inú yẹn lọ́wọ́ irú tiwọn. O get. Ẹ já change settings yìí, ẹ já change ẹ̀.
Àti ẹ̀ ti discharge ẹ̀, já kúrò níbà.
Ẹ̀ẹ́n. Okay. Ẹ má jà gbà tó wọn gbà yẹn.
Ó dáa, ní ìsìn báyìí, kí ló fẹ́ kí n ṣe? Torí mò ń wò pé tó bá jẹ́ pórí ẹ pé dáadáa ni, o ò ní wo condition tá a wà nulẹ̀ kó tún lọ fún yàn lóyún. Ṣé nígbà tí ó bá bí yanrìn ni kò jẹ? Ìbéèrè mò ń béèrè, kó dá mi lóhùn o. Ìwọ fúnra ara ẹ rí bá a ṣe ń jẹun nulẹ̀ o. Ó rí wípé tá a bá jẹ wà láàárọ̀, a máa fi gàrí yí ni ká tó lè jẹ talẹ́. O tún wá ń káàkiri, o ti ń káàkiri, o tún lọ fún yàn lóyún. Èmi sì mọ̀ pé pàǹdà nìyẹn tẹ́lẹ̀. Born to lose ni. Gbẹ́nu ẹ̀sán, gbẹ́nu ẹ̀sán, kó má ṣẹ́jú orí ibú sí mi. Èmi mọ̀ pé àṣìgbé ni ẹ́ ní wọ́ọ̀dù. Èmi mọ̀ pé ò lè ṣoríire àfi wàhálà yìí nìkan kó máa dágbèsè sí mi lọ́rùn. Bẹ́ẹ̀ ni, òògùn bá a ṣe ń gbé, o tún lọ mú ẹni ẹlẹ́ni, o tún mú wá nú ilé ẹ, kò wá lé o. Àǹtí mi, tí kúkúrú ò bá gbọ́n, gígùn nǹkan. Ìwọ náà tẹ́ẹ̀dì sílẹ̀, ò ń bọ̀, olóyún, orí bá ṣe ń ṣe, orí bá ṣe ń gbé, orí bá ṣe ń jẹ, bá ṣe ń mu. Òkè ó ti rí i pé mo lóòdù owó sí ẹ̀yìn ilẹ̀kùn àbí ẹ́ tá a máa máa yọ fẹ́rẹ́fẹ́rẹ́, tá a máa máa fi fún ẹ. Tí o bá bí ọmọ ọ̀hún tán, ṣọ́mi ní òmù ni máa dá mi lóhùn o. Ṣé yanrìn ló máa jẹ ni? Ṣé kò ní jẹ fúdù? Ṣé kò ní jẹ fúdù? Ṣé kí n lọ ṣàárù ni? Èmi mọ̀ pàṣígbé ni wọ́n ní wọ́ọ̀dù náà, kò sí nǹkan kan tó fẹ́ fayé ẹ̀ ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, born to lose, born to lose ni ẹ, born to lose. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, wàá tún kó wàhálà tiẹ̀ láti ta, wàá tún wá kó àwa wà lé àìsí jẹun, o tún mẹ́lòmíì wá, o tún máa tún mú ọmọ kékeré, o tún mú bọ̀. Àlórí ẹ̀ ò pè sẹ́ẹ̀, orí ẹ̀ kò pè, kò tiẹ̀ lé pé o bá bí wàá bí sílé yín ni. O gbọ́ mi, mo bá wà mọ̀ pé o fẹ́ máa mísì ìyàwó àti ọmọ ẹ, gbalé àwọn àna ẹ lọ. Ó ti yí ẹ, ẹ ò lè pa mí. Ẹgbẹ́ kọ́kọ́ kọ́kọ́ tí mi yára. Adáradára alámòdì náà ń gbóyún òfò, oyún orí ibú kiri ilẹ̀. Mò ń bọ̀, ǹbá túbọ̀ máa sìn yẹn lọ́tọ̀ kátikàti.
Ah, baby. Bó sórí mọ́mì kan sọ títí wọn ni o. Wọn kì í ṣọlọ́run náà. Èmi dẹ̀ mọ̀ pé ọmọ tó wà nínú mi tí wọ́n máa fi bí lágbára Ọlọ́run, blessing lè máa jẹ́ fún wa. Gbogbo nǹkan tá ní lọ́lọ́run máa pèsè fún wa lórúkọ Jésù.
Ìyá mi máa sọ̀rọ̀ báyìí sí mi. Ẹ má sọ bèbè. Má bínú, má bínú ṣùgbọ́n, má bínú, everything máa wà okay ṣùgbọ́n, má bínú.
Olórí ayé o.
Èèyàn méje tí aláìmọ̀kànmọ̀kàn ń pè léèyàn kan ṣoṣo.
Ìríjú Olódùmarè tó májé wá sókè èèpẹ̀.
Ó rìn wàṣàwàṣà, ó gba sánmọ̀ méje kọjá, ó tún wá gba ilẹ̀ méje, ó tún wá gbà kọjá.
Ó mú ajé méje tí àwa èèkàn méje mọ̀ díẹ̀ wá sí ayé.
Ẹ̀yin èèyàn mi, gbogbo wa pátá la mọ̀ wípé méje lòkè, méje òun dẹ̀ ní ilẹ̀ tá a wà yìí, àti wípé méje níná, iná keje dà?
Kówé rẹ̀ ké, kówé rẹ̀ wá. Ìmọ́lẹ̀ ní keje ti wọ òkun.
Ní báyìí, ẹ̀yin ọmọ ajé, ẹ jẹ́ ká dárò rẹ̀ fún ìṣẹ́jú àyá 5. A fi ẹ̀rín ayọ̀ dárò rẹ̀ nítorí wípé nígbà tó wà ní ayé, ó rí ajé lò. A dẹ̀ tún nígbàgbọ́ wípé níbikíbi tó bá wà ní òní, yóò tún mọ rí ajé lò. Ní báyìí, ṣé a rí ẹnikẹ́ni nínú àwa tá a jókòó yìí tó ní èèyàn kan pàtó láti jẹ́ ẹnìkejì wa?
Ajé wá mi rí, ajé wọlé mi o, ajé tún mọ bí.
Màámi, màámi.
Èmi rè, èmi rè, kí ló dé?
Màámi, a ti ṣoríire.
Owó ti dé.
Owólabí ló pè mí sí pé èèyàn kan ti kú lọ́dọ̀ àwọn, pé wọ́n lè gbà mí báyìí.
Ẹlẹ́dàá mi, mo dúpẹ́.
Inú mi dùn gan, màámi.
Èmi ti mọ̀ pé ààwẹ̀ àti àdúrà tèmi ń gbà, Ọlọ́run ò lè ṣe kó má gbọ́.
Àdúrà yín gbà.
Bẹ́ẹ̀ ni.
Àdúrà yín gbà.
Àdúrà mi gbà o. Ó mú èèyàn kan lọ kí wọ́n kó lè yè. Ọlọ́run ṣe aláàánú lọ́lọ́run o. Ìyanu dẹ̀ ni, ìyanu ni. Ó wàá mọ tó máa ṣẹlẹ̀ báyìí. Tó bá ti jáde, kó wá àwọn Ghana must go tó bá tóbi dáadáa, torí àmọ́ bí ọ̀rọ̀ owó yẹn ṣe máa bó ṣe máa wọlé.
Màmí, ó pọ̀ sí ní wá náà ni ẹ, wọ́n ṣe pè mí náà ni ẹ má wọrí, owó máa dé, owó máa dé, tó sì lè pè mí, owó ti dé.
Sórí irú mọ́tò tí ọ̀rẹ́ ń lò yẹn, oníṣokoléètì kékeré ni èyí tí wọ́n máa rà báyìí. You are going to be a big man, a big man.
Máa rà jù bẹ́ẹ̀ lọ, màmí.
Lágbára Ọlọ́run, mo wá fẹ́ kí ọkàn ẹ kó lé o. O ò gbọ́dọ̀ máa bẹ̀rù, àsìkò ti tó báyìí ká lówó lọ́wọ́ o.
Inú mi ti ń dùn báyìí, màmí.
Wàá jẹ́ kó ọkùnrin ni ẹ́. Ọkọ mi, kí ló máa jẹ? Kẹ́fẹ́ gúnyán, kẹ́fẹ́ gúnyán, kẹ́fẹ́ gúnyán.
Àti sórí màmí, àpò ire màmí.
Níre níre là bọ́jọ́.
Níre níre là bọ́jọ́.
Tadùn tadùn là ń bá léègàn.
Tadùn tadùn là ń bá léègàn.
Tìjó tìjó ni tàwọn jí.
Tìjó tìjó ni tàwọn jí.
Tẹ̀rín tẹ̀rín níta kàlàmàgbò.
Tẹ̀rín tẹ̀rín ni ta kàlàmàgbò.
Egbére ló lẹkún.
Egbére ló lẹkún.
Mi ò ní lójú ẹkún.
Mi ò ní lójú ẹkún.
Olórí ayé ló lajé.
Olórí ayé ló lajé.
Mo darapọ̀ mọ́ wọn ajé lẹ́yìn.
Mo darapọ̀ mọ́ ajé lónìí.
Kájé àfilé mi ṣèbùgbé.
Kájé filé mi ṣe bùgbé.
Arákùnrin, ìwọ̀nba tó o bá lè bù, òun ni kò bù o. Èèyàn kan kò lè dá orí erin gbédélé. Bó o bá dẹ̀ ṣe dájú sí, òun náà ló ṣe lówó.
Nítorí ọ̀dájú ló bí owó.
Bẹ́ẹ̀ ni, ìtìjú ló bí gbèsè.
Ẹni bá fẹ́ jẹ́yàn láyé.
Ó di dandan kó jẹ́ èèyàn.
Ní báyìí, ẹ̀yin ọmọ ẹgbẹ́ ajé, ajé wo leléyìí?
Ajé tuntun.
Kúrí pàtàkù òun lorúkọ tí a pè iná. Iná bá mi ṣáná ajé tuntun wọlé. Arákùnrin, yíra padà. Ní báyìí, gbé iná ọwọ́ ẹ̀ sílẹ̀. Àtẹ́lẹ̀ ọwọ́ ẹ̀ méjèèjì dà. La àtẹ ọwọ́ ọlọ́ ẹ̀ méjèèjì sílẹ̀. Ṣo fẹ́ gbọ́n sìn? Ohunkóhun tó o bá ti rí ń bẹ̀, òun ni ètùtù ajé ẹ̀ o. Wo àtẹ́lẹwọ́ ẹ.
Màámi. Màámi.
Ṣé wọ́n ti kówó fún mi?
Màmá mi ò kúrò fún mi o.
Ẹ kí wọ́n wí.
Ẹ̀yin náà lẹ ní tọmọdé bá débi ẹ̀rù, ẹ̀rù á bà.
Irú ẹ̀rù wo ló tún ń bà mí wà lẹ́yìn ẹsẹ̀?
Màámi, ẹ̀rù bà mí. Ṣẹ̀rí nígbà tí mo débẹ̀, wọ́n ṣáà pé mẹ́fà ń bẹ̀ ṣá. Èmi mo ṣe kejì wọn. Wọ́n ṣáà ní tẹ́wọ́.
Wọ́n bá kówó sí i.
Wọn ò kówó sí màámi. Wọ́n ní màá rí ètùtù ajé nínú ọwọ́ mi.
Ló bá rí, ló bá rí.
Mo bá rí, mo rí.
Ìgbà wo náà là ń bọ̀, ìlówó ń bọ̀?
Ìwọ ẹ ṣe sùúrù màámi. Ìyàwó ẹ̀gbọ́n mi ni mo rí nínú ọwọ́ mi. Wọ́n ní màá bá alájọṣepọ̀ toyúntoyún.
Owó á dẹ̀ dé.
Bẹ́ẹ̀ ni ó wá dé.
Ẹ kí ló bá tún lókù?
Ohun tó wá ń bà mí nínú jẹ́ sí pé wọ́n ní ó máa kú.
Nígbò bá kú nǹkan, àsìkò ẹ̀ ló tó kádàrá ẹ̀ ni.
Ah, màámi.
Ṣé ẹ̀gbọ́n ẹ̀ ló fẹ́ kú ni àbí mi? Àbí wọ́? Tó bá máa kú tí wọ́n bá máa lówó kó kú bó bá ṣe máa kú. Ewo ń tiẹ̀ mẹ́.
Ẹ báwo la ṣe wá fẹ́ ṣe màámi?
Tèmi Dayọ̀. Sórí kálẹ̀ mi nìwọ ni bó ṣe ń bọ̀ látọ̀hún yẹn wá tí mo bó ṣe máa plan ẹ̀. Bí n ṣe wà yìí nìsín wọ́n ti gbé wá dúró.
Tó náà mo wá bá yín màámi.
Wọ́n ti gbé wá, máa pè ní ìsìn.
Okay.
Kó wá bá a lọ weekend.
Okay, ma.
Á dẹ̀ wá. Àmọ́ báwo ló ṣe máa ṣe é tí ò ní fura, tí ò ní yarí? Bóyá kí n dẹ̀rọ lọ́tí àbí kí n fo oògùn oorun kékeré sínú oúnjẹ tó máa ṣe.
Màámi, wọ́n ti fún mi ní nǹkan tí màá lò. Kódà kò ní mọ̀ pé a ṣe nǹkan kan rárá rárá.
Àlàmú wọn ṣe èèyàn. Jẹ́ ń pè lálẹ́ yìí, fóònù dà bá mú bá mú bá mú. Mo lọ fi sí, mo lọ fi sí dá. Ṣé wọ́n ní ìjọ wo ni wọ́n pè? Ṣé kò sí pé bóyá ìjọ kejì àbí ìjọ kẹta?
Kò sígbà tí mi lè bá sọ.
Wọ́n lè ṣe lálẹ́ yìí.
Mo lè ṣe lálẹ́. Mo lè ṣe lálẹ́.
Yóò dáa fún ọ tí ó pọ̀. Bá wá fóònù, bá wá fóònù, bá wá fóònù, bá wá fóònù dáhùn.
Mo lè ṣe lálẹ́ màámi.
Ẹ̀gbọ́n bó ṣe ń ṣe bíi ọmọdé.
Ibo lẹ fi sí màámi?
Ẹ ra mà. Oh, no problem ma. Ah, kíkan wá lọ weekend lẹ́dẹ̀ẹ́ sọ di bàbàrà bẹ́ẹ̀. No, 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 kò sí nǹkan kan tí mò ń ṣe ń lè fò. Ẹ mo tiẹ̀ lè gbábẹ́ lọ bí iṣẹ́ náà jọ Monday. Bẹ́ẹ̀ ni mà. Okay, ma. Yes ma.
Are you okay? Kó wá tán jẹ́ láti nǹkan wá síbí wá rojọ́ òṣì, wọ́n ti fẹ́ parí program tí mò ń wò lọ́wọ́, kí ló ń ṣe ẹ́ náà?
Òde ìṣò bẹ̀rẹ̀ sí pa oṣù mẹ́rin tí mo bá sọ̀rọ̀ ní òde ń pariwo lórí fóònù.
Jọta ló ń bá sọ̀rọ̀.
Ìyá ọkọ mi ni mò ń bá sọ̀rọ̀. Tọ̀tọ̀ ó kò dé sí òun tí ẹ̀ mọ́ kò bẹ̀rẹ̀ sí pariwo. Ṣojú zíwọ̀dù òfò tó fẹ́ wò yìí lọ ni. Èèyàn tiẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀ pé kí wọ́n ṣe weekend lọ́dọ̀ àwọn. Mo tún wọ́n gbé bóyá kí n gbàbẹ̀ lọ bí iṣẹ́ ń jọ Monday, ó dẹ̀ dé sí òun pariwo ń pariwo. Ah ah.
Is this girl normal? Are you okay? Ìyá ọkọ ẹ̀ ló ń bá sọ̀rọ̀. Jọ ṣé wọ́n ti sọ buy price ẹ̀? Ṣé wọ́n ti sanwó orí ẹ̀?
Kí ni ẹ̀ ní ṣe pẹ̀lẹ́ nísìn? Wọ́n sanwó orí mi, wọ́n sanwó orí mi. Ṣé ìwọ ló fẹ́ sanwó orí mi fún? In fact, inú tiẹ̀ ń bí mi. Tó bá fẹ́ wo zíwọ̀dù ẹ̀, wàá tan generator fún rẹ̀. Nonsense.
Oh, pẹ̀lẹ́.
Àánú ẹ̀ ṣe mí. Ìyẹn kan mi ni mò ń bá ṣàlọ́ yẹ́nyẹ́nyẹ́. It's not your fault ṣá. Mo dé ẹlẹ́bi. Nonsense. Ẹjọ́ ẹ̀ kọ́.
Ọkọ mi, o ti ṣe.
Mo ti ṣe.
Ọlọ́run ṣeun.
Mo ṣe, mo tẹ́kunlẹ̀ dáadáa.
Orí ẹ pé wọn ò dẹ̀ jí.
Wọn ò ní rárá.
Kíní tí bàbá yẹn ṣe fún ẹ, àlámú ẹ ṣe èèyàn, ó ṣe èèyàn. Wá gbọ́ o, tó o bá tẹkànlẹ̀, torí bó bá ṣe tẹkànlẹ̀, bó bá ṣe jìn tó lówó ṣe máa pọ̀ tó. Tó o bá jìn padà lọ jìn o. Ògùn yẹn á ṣiṣẹ́.
Àní mo tẹkànlẹ̀ dáadáa.
Orí ẹ ti pé, o ti tó. Lọ léèwẹ̀ kó lọ wẹ̀ kó ṣojú ẹ̀ fúrú tílẹ̀ bá mọ́. Ṣé o ti gbọ́? O sọ ni.
Ah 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 ah. Ní kíákíá ni. Ó ṣáà ló máa gbọ́dọ̀ àwọn ọ̀dọ́ lọ síbi iṣẹ́ lọ́la.
Ah, wàhálà yẹn ti. Tó bá tẹ pé kí n tẹ ọkọ wá rest náà because tí bá ní kí n gba àbẹ̀ lọ ibi iṣẹ́ lọ.
Wọnú. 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 Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Wọnú, kí ló ṣe? Bá mi sọ̀rọ̀ náà. Wọnú. Wọnú, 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 wọnú. Talk to me. What is wrong with you?
Ẹ mò ń lọ ibi iṣẹ́ ni. Ta ni? Ẹ ta ló kú? Wọ́n ló ṣe kí ni? Wọ́n ló kú? No!
Ojú ò ní pọ́n baálé ilé títí kó ní òun ò ní owó ìgbálẹ̀, pé ọwọ́ òun lòun fẹ́ fi kó ilẹ̀.
Bẹ́ẹ̀ ni, ojú ò ní pọ́n baálé ilé kéyìn rẹ̀ pọ́n kó wá lóun ò ní rówó ra pákó láti fi fọyín.
Ojú ò ní ti ẹni kí a wá ní àárí owó orí ìyàwó ẹni san, àbúrò ẹni ni a fẹ́ fi ṣe aya.
Ó ti wá di agbọ́rò lẹ̀kùn máta kejì, yóò jẹ́ni tó wáyá.
Ajẹ́ni tó wá sàn.
Ṣùgbọ́n kò ń ṣe ẹni tó wá sìn, á jẹ́ ẹni tó kówó wá.
Sórí ìyàwó ẹ̀gbọ́n ẹ̀, a máa pe ara ẹ̀ kúrò níbi tí a sin sí. A wá ṣètò ibì kan fún wa tiẹ̀ tẹ́tíjọba máa ní àjọṣepọ̀ tí ẹnikẹ́ni àbí ojú kejì tí kò gbọdọ̀ rí. Má jẹ́ òye ẹ lẹ́nu bó ń bá òkú lájọṣepọ̀. Ètò ti wà a máa ṣe fún ẹ, àmọ́ ẹnikẹ́ni ojú kejì kò gbọdọ̀ rí. Lẹ́yìn eléyìí, ó di ọlọ́lá. Ajé ó fi ilé rẹ̀ ṣe ibùgbé tó jẹ́ wípé ó ṣeé ṣe nínú ara wa ń bì tí ajé rẹ̀ tó lè má fara pẹ́ tiẹ̀.
Ẹgbẹ́ ẹni tó ń gẹṣin lèèyàn ń wò, èèyàn kì í wo ẹgbẹ́ ẹni tó fẹsẹ̀ rìn. Wọ́n ṣe ìlara ẹ̀, ṣùgbọ́n ìlara agbó ni mo ń ṣe. Wọ́n ṣe ìlara kọ. Olórí, kí lèmi náà lè ṣe tí màá fi lówó, tí màá fi lọ́lá jùlọ?
Ní báyìí, tẹ ọwọ́ rẹ méjèèjì, àtẹlẹ́ ọwọ́ rẹ méjèèjì làáhàn mi oníbàtà ké lótùfẹ́. Ohun tó bá rí ń bẹ̀,
Òun láfi ṣe ohun ètùtù ajé rẹ̀.
So, baby, what do you want to become when you grow up?
I want to become a pilot.
You want to become a pilot?
Yes.
Really?
Yes.
Hey, my baby wants to become a pilot. So you want to be flying us around, yeah?
Yeah.
Hmm. Are you sure you want to become a pilot?
Yes.
Okay, you know that before you can become a pilot, you have to grow up, then go to aviation school.
Okay, ma. That's why I want you to tell Daddy that you should change my school for me.
Okay, you want me to tell your daddy to change your school for you?
Yes, ma.
See, your daddy's already here. Go and meet him. Tell him, wo, ọmọ ẹ ti ń disturb mi látẹ̀ nǹkan. Bóyá ó tiẹ̀, bóyá go and meet your daddy. Go, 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 go.
Yeah, Daddy, I want to become a pilot.
I know, I know. Don't worry, my baby.
Hmm?
You know Daddy loves you now.
Mm.
Anything you want to become in your life, I will support you.
Mm.
I promise.
Okay.
Okay?
Mm.
Just know what you are doing. All right?
Mm.
Love you, dear.
Mm.
Mwah. You go and sit down.
Kí ló ṣe ẹ́ tó kàn ń lọ tó wù? Kí ló ṣe ẹ́?
Kò sí jàre, mo kàn rántí kódà pé mo fẹ́ ṣe nǹkan kan bọ̀.
So ìgbà tó wá dé sàlẹ̀ sí ò rántí mọ́.
Oh, kò ń ṣe pé mi rántí, mo kàn wà disturbed jàre, mo kàn wà disturbed a little bit.
Ó wà disturbed. Kí ló tó wà disturbed? Kí ló ṣe ẹ́?
Nothing, nothing. Jọ fún mi drink, jẹ́ kí n mu nǹkan, fún mi drink.
Irọ́ o, mi wà bí báyìí náà, mi lè máa fún ní jù.
Mo ń ṣọmọ kékeré mọ́ náà. Tèmi náà kàn. Baby, you know that I love you.
Yes.
You know.
Ṣé lè wà?
Love you. Love you, okay.
Baby, ṣé lè wà okay? Yeah, okay.
Thank you. Okay.
Jẹ́ lọ bẹ mú kọ́pù.
I love you. Nothing will happen to you in Jesus' name. I pray nothing will happen to you in Jesus' name. I pray.
Ah, Ọlọ́run, kì í ṣe pé àgbọ̀ ti kú o, àmọ́ èwo ni kéèyàn bomi sí balùwẹ̀ kó má lè wẹ̀? Èwo ni kéèyàn wá wẹ̀ tán kó má tún wá lè wọṣọ? Ọmọ kékeré ní jíǹjì ayé ẹ̀ tó jẹ́ pé kò tiẹ̀ tí ì fọ aṣọ débi táṣọ yẹn máa gbẹ tó máa wá wọ̀ sára. Ìyá àti bàbá ẹ̀ ní kò sí nǹkan kan tó ṣe àbí?
Kò sí nǹkan kan tó ṣe. Èmi àti ẹjọ́ ṣeré bí títí lálẹ́ àná kó tó di pa lọ sùn ni. Kò tiẹ̀ yé mi.
Ó yé Ọlọ́run, ọ̀rẹ́ mi, ó yé Adẹ́dàá, ọba tó dá òkè méje, tó dá ilẹ̀ méje, tó dá ajé méje, tó jẹ́ pé àwọn ìkà èèyàn méje ló mọ ìtumọ̀ rẹ̀. Ọ̀rẹ́ mi, wò ó, ọba tó ṣe èyí tó kù, á ṣe èyí tó kù, máa rò ṣùgbọ́n máa mú kàn.
A máa ṣe sùúrù ni o, ṣe kò sí nǹkan kan tá a fẹ́ bá Ọlọ́run fà, àfi ká yà gbà fọ́lọ́run.
Ìyàwó mi, ìwọ ni màá pààrọwà sí.
Bẹ́ẹ̀ni.
Má kẹ́mu.
Please, just take out.
Fẹ́ béèrè àwọn nǹkan kan lọ́wọ́ yín.
Ẹ béèrè, ẹnu ló máa fi sọ, etí ni máa fi gbọ́.
Mi mọ bí mo ṣe máa gbé kalẹ̀ kó má bí yín nínú.
Ó já sí pé bó bá ṣe fẹ́ sọ yẹn, ó máa bí mi nú, ó better kó má wulẹ̀ sọ.
Ok, màá try kí n sọ kó má bí yín nínú. Ẹ màámi, nǹkan kan kọ mí lóminú. Mo rí bí ẹ ṣe máa ń ṣe sí bọ̀dá mi Bólú, ẹ máa ń kanra mọ́ wọn. Àmọ́ tó bá ti jẹ́ Tèmídayọ̀ báyìí, bí ìgbà pé òun nìkan lè nífẹ̀ẹ́ mi gan àárín mo wà. Bí kẹ́ like mi léni kó dọ̀la kẹ́ tún kanra mọ́ mi, kò yé mi, màámi.
Bọ́lọ́run ti fẹ́ ni kò yẹ, bọ́lọ́run ṣe fẹ́ ni gẹ́gẹ́ bí orúkọ ẹ̀gbọ́n ẹ̀. Bẹ́yẹ bá ṣe fò ńlá ṣe ń sọ̀kò ẹ̀, bọ́mọ bá ṣe rìn ńlá ṣe ń ṣàánú ẹ̀.
Ẹ màámi,
Ìwọ̀nba gan tí mo tiẹ̀ ní sí gan pàápàá mọ̀ pé òrọ́wọ́ mi ni ẹni tó bu gúngúrú fẹ́ẹ́gún ni eégún mẹ́ta òòlè kan, wọ́n ní òtó àtúnfikún sí àtúnpé wọ́n ní òtó kò ṣeé pín dọ́gba. Bí wọ́n pàápàá bá dàgbà tó bá ń ṣàbíamọ, wàá rí i pé èèyàn lè fẹ́ gbogbo ọmọ bákan náà.
ẹ bọ̀ màámi, ọ̀nà tí ẹ ju òkú bọ̀dá mi sí ò dá, bóyá kẹ́ change channel.
Ẹ bóyá tó bá lọ bẹ̀ kó lọ mú òkú kó lọ tún sọ sí ibẹ̀. Kí ló kù? Ká sùn rí.
Ẹ kúlẹ̀. Màámi, ṣé nǹkan tẹ́ ń ṣe yìí dára?
Jọ torí Ọlọ́run, sáré ìjọ sí mi láàárọ̀ yìí. Mi ìdẹ̀ ní kọ́bọ̀ tí mo lè filẹ̀ fún yàn láti kí n fi jẹun. Ọjọ́ ajé rè ṣàánú mi.
Mi ò tọrọ owó lọ́wọ́ yín.
Ó tiẹ̀ tọrọ gan kù sí.
Mo fẹ́ bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ tìyá ni. Màámi, ṣe lè dá? Yorùbá dẹ̀ nìyẹn o. Kí wọnú ọlá kú toyúntoyún. Kẹ má lè fi ọjọ́ kan lẹ̀ láti lọ wo àwọn èèyàn ẹ̀.
Ẹjọ́ èmi náà kọ́, sàárà máyàlé olókùú òun ló yọ sí mi ni mi ò ṣe wá.
Sára yọ sí yín.
Bẹ́ẹ̀ ni.
Sára ti yọ sí yín bẹ́ẹ̀. Màámi, kò dáa o.
Wo jọ torí Ọlọ́run, ó fẹ́ gbọ́, mi ò lè wíjọ́. Wọ́n ní mádélé olókùú ti pa ni. Ṣé o fẹ́ Kẹ́mi náà kú ni àbí kí ló dé? Ah, ẹbí ìyàwó ẹ̀ ló kú. Kí ló dé? Ìyá ẹ̀ ló kú ni. Mo fi Ọlọ́run bàbẹ̀ ìtó kù nínú kò bá kún ọ̀rọ̀ tó wà nínú mi, má jẹ́ kí n fún ẹ láàárọ̀ yìí. Ṣé wọ́n ní kí wọ́n á kú sínú ìyá ni? Jọ torí Ọlọ́run o, ṣàánú mi.
Màámi, tó bá jẹ́ ọmọ yín kan ló kú, ṣẹ́yìn máa jókòó máa ta ẹ̀yìn?
Mọ́ tèmi ò ní kú.
Nǹkan tẹ́ ń ṣe fún mi yóò dáa.
Mo sọ fún ẹ, bóyá o mọ̀ kádàrá olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kádàrá ẹ̀ nìyẹn gbé e. Kádàrá tèmi ò ní wípé mo bí ẹ, mi ò flush ẹ out nígbà tí mo kéré. Mo dẹ̀ ti gbà, mo gbà ń kádàrá. Ìbáyanjà, ìbọ́lọ́njà. Gba kádàrá ẹ, má bá mi jà o. Gba kádàrá ẹ, má yọ mí lẹ́nu. Ish.
Màámi, ṣé mo ṣẹ̀yìn ni?
Àwọn tó ní mí lára bàbá, ní wọ́n lára o.
Tó bá jẹ́ṣẹ̀ kan wà tí mo ṣẹ̀yìn, ẹ sọ fún mi.
Àwọn tó ní mí lára bàbá.
Màámi, ẹ ṣàánú mi jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mí náà ni pé mo bí ẹ, mo bí pàǹdà, n sì lè lọ bọ́lọ̀ kí n máa bẹ̀ pàǹdà. Kò sí tí mo fẹ́ ṣe àbí mi ò kúkú lè má fọ́ mi. Ibi tí wàhálà máa wà tí ìkọ̀kọ̀ náà wọ́n gbọ́wọ́ lórí ẹyin, mo ní kó gbọ́wọ́ kó lórí ẹyin mi, má tún fọ́ mi lẹ́yìn, ó tún lè fọ́ mi lẹ́yìn. Ah, kí ló dé? Ó tún máa fọ́ mi lẹ́yìn ni.
Baby, kí ló ṣe?
Oh, okay.
Hmm?
Oh, okay.
Ṣé mi ló fẹ́ máa parọ́ fún? Ó mọ̀ pé ó wà okay now. Okay, mo dé nsìn, mo dì mọ́ ẹ látẹ̀yìn. O rí reaction ẹnu rẹ̀ sọ fún mi pé ó wà okay. What's going on? What happened?
Wọ́n sọ pé omi ò rí reaction mi ni. Wọ́n náà wò ní sàṣìbà tọ́mọ mi ti kú. Mo ti lọ sọ́dọ̀ dókítà, ó ti lọ sọ́dọ̀ dókítà, ó ti ní kò sí nǹkan tó ṣe wá.
Mi ì tí rọmọ mi bí látijọ́ yìí. Ah.
Kí ló tí wọn náà fẹ́ máa ronú bí àwọn èèyàn dúdú náà? No, because gbogbo àwọn African mentality yìí, èmi ò mọ bí tó ti rí mi mọ́ tí wọn náà fẹ́ máa pẹ̀lú àwọn èèyàn. Because okay, fine, nǹkan ṣẹlẹ̀, oyún mi ò dẹ̀ ti dé, adẹ̀ ń bẹ́ lọ́n tá a dẹ̀ mọ̀ pé Ọlọ́run ọba máa ṣe. So ìyẹn ló wá máa ti torí ẹ̀ sọ pé o máa máa ronú, o máa máa kárí bọnú. Okay, jẹ́ kí n burst brain ẹ̀. Ṣé o mọ̀ pé I have a friend in UK, Trisha àbí kí lẹ́yìn olóhùn jẹ́. Ṣé o mọ̀ pé fúnra rẹ̀ ló decide pé òun ò ní bímọ? You know why? Torí pé ó ní gbogbo àwọn pains táwọn obìnrin máa ń go through, ó lóun ò fẹ́ go through ẹ̀ rárá. Ó ní kàkàn tí ẹ̀ wò láti ibi pé èèyàn lóyún, ó wá gbé oyún tó ń fẹ́ bímọ. Ṣé o mọ gbogbo àwọn nǹkan tí ó máa ń go through? Fúnra rẹ̀ ló wá ní òkè ẹ yọ womb mi jáde. Wọ́n dẹ̀ bá yọ láti gbà yẹn, she's fine.
Wo Tricia nìyẹn jàre. Ah, wo.
Okay, tó bá worst tán, á dẹ̀ lọ adopt ọmọ.
Irọ́ o.
Fine.
Irọ́ o, èmi ò fẹ́ adopt ọmọ o. Ọmọ tèmi gangan mo fẹ́, mo fẹ́ finú mi ṣoyún kí n fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Ọmọ tèmi gangan mo fẹ́.
Àmín, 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 ó máa bímọ tiẹ̀. Mi sọ pé ò ní bímọ. Nǹkan tí mò ń sọ ni pé instead of kó kàn máa ronú ká máa kárí bọnú, ìyẹn kọ́ ló kàn. Nǹkan tí mo ṣe ń sọ, nǹkan tí mò ń sọ nìyẹn. The only thing I want is kínú ẹ máa dùn, jẹ́ ká máa ríra wa, ká máa dunnú. Compulsory kọ́ ni kéèyàn bí wọ́n mi ní ká má bí. O ti understand? O máa bí lágbára Ọlọ́run.
Àmín.
Just be fine for me now. What's that? Just smile now. Ẹ yá ṣe ká máa lọ nílé. Lẹ́ka lọ ṣe tó máa dánmọ́ sí. Come on.
Kọ́ tó máa rí ẹ sí nìyẹn.
Àbí na, àbí, let's go. I love you.
I love you too. Yeah, thank you. Yeah.
Ẹ wò, mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí sí nǹkan tí mo fẹ́ sọ yìí. Torí sì náà sọ tán ní ìsìn tẹ́ máa sọ ẹ̀ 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 bí odi. Ẹ tẹ́tí o. Ọmọ ìyá mẹ́ta kan wà. Ìkíní ń jẹ́ bó ti tọ́, èkejì ń jẹ́ bó ti gbà, ìkẹta ó ń jẹ́ bó ti lè rí kó rí. Bó ti tọ́, ìyẹn ti kú tipẹ́tipẹ́. Bó ti gbà, ìyẹn ń ṣàìsàn lọ́wọ́lọ́wọ́. Bó ti lè rí kó rí ló wà báyìí. Ẹ̀ ń gbọ́. Bàbá onílé ti sọ fún mi tipẹ́tipẹ́, ó lóun ò lólè rẹ̀ wípé kí n jáde, kí n kẹ́rù jáde. Ìgbà tó dẹ̀ fún mi dì wíkẹ̀ndì yìí ni. Nítorí náà èmi àti ọmọ tí Ọlọ́run pèsè fún mi, born to win, àti gba yàrá kólóbó kan tá a jọ máa gbé. Ẹ̀yin náà ẹ lọ́rẹ̀ẹ́, ẹ lójúlùmọ̀, bóyá kẹ́ ẹ lọ bá wọn, kẹ́ ẹ jọ lọ gba yàrá ẹ̀yin méjèèjì, kẹ́ ẹ wà ńbẹ̀, kémi ọmọ àti ọmọ mi wà níbì kan, kẹ́yìn náà wà níbì kan. Bẹ́ẹ̀ bá lè fẹ́ rí wa, kò sí wàhálà o. Ẹ bá ti pè street tí ó bá súnmọ́ ibi tí mo bá wà, á pàdé ńbẹ̀. Tó bá dẹ̀ jẹ́ police station ni, ìyẹn ni mo ní kí n fi tó ilé tí kò tán. Ọ̀la lèmi máa kó ẹrù tèmi kúrò níbí, èmi àti ọmọ mi, tá a máa lọ sí yàrá yẹn. Ṣó ti yé yín? Ìtumọ̀ ni wípé gbogbo ń tẹ́ bá ní ẹ tètè ṣáájọ, torí mi máa lọ bẹ̀rẹ̀ sí ṣàtẹ̀míjọ ní ìsìn láti máa lọ, kẹ́yìn náà tètè ṣàtúntí bàbá bá dé lọ́la tó kó tọ́ọ̀gìdè, kò sí tí mo lè ṣe sí o. Owó tí mo ní mo yá yín yẹn o, ò ń gbọ́.
Ẹ mọ́mí, àkọ́kọ́ náà, ó surprise mi pé landlord ń wá sí mi. Ò tí ọkọ fẹ́ believe pé landlord ń wá náà, because mi ò rí landlord ń bíbá kan sọ pé bí àjẹwò lé àbí nǹkan.
Ẹ kì í ṣe gbogbo ọ̀rọ̀ náà lèèyàn ń sọ.
Wọ́n tún wá ní ká kúrò, ẹ sọ fún mi, ẹ ṣe nǹkan kan.
Ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn ń sọ.
Then ẹ̀kejì, mo ó rí bákan lára mi nígbà tẹ́ bá ní kí èmi àtàwọn àbúrò mi ká split, ká túká. Ṣé ẹ fi pé family ti ń dàrú nìyẹn? Nígbà tí mo bá rábúrò mi for a while, tí ìgbò mi náà tí mo mọ ibi tó wà, family ti dàrú.
Ẹ bọ́lá ti fẹ́ kórí náà nìyẹn. Bẹ́ẹ̀ ni Olúwa ti fẹ́. Gẹ́gẹ́ bí orúkọ ẹ, ẹ lè lọ sí television station àbí radio station kẹ́ ẹ wábì kan bẹ́ẹ̀, bóyá bẹ́ẹ̀ gi àbí nǹkan kan àbí.
But mọ́mì, yàrá kan ó tó èèyàn 20 gbé tífẹ̀ẹ́ bá ti wà.
Thank you.
Èmi àtẹ̀gbọ́n mi lè manage anywhere tẹ́ bá wà, jọ máa wà ń bẹ̀.
Kò lè ṣeé ṣe nítorí pé bẹ́ẹ̀ kéré púpọ̀. Ṣó ti yẹ? Ẹ jọ̀ọ́ má jẹ́ afa ọ̀rọ̀ yẹn gùn torí táwọn ti ń lọ. Màá lọ máa páàkì ẹrù mi nísìnyí, mo fẹ́ kẹ́yìn náà lè máa páàkì ẹrù bí n bá ṣe ń rù kẹ́ máa rù kẹ́ máa fọ́pọlọ yín máa jà ibi tẹ́ ẹ tètè máa lọ pápápá. Dákun, máa kó, máa kó, máa kó, máa kó. Ghana tí báàgì tí o tó rà lánàá yẹn dà?
Ó wà nílé màá.
Oyè mẹ́ta àbí?
Màá join yín sí
Pápápá pápápá, má gbàgbé o.
Dayọ̀, so o rí nǹkan kan sọ sí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀, ó dákẹ́ òun wò.
Bọ̀dá mi, bó ṣe jẹ́ nìyẹn. Ṣé rí ibi tí màá ti màámi gbà, hardly ni ló fi lè gbé mi àti wọn.
Ní sùúrù, ìwọ náà gbọ́ nǹkan tó sọ lẹ́nu.
Ẹ̀yin náà lọ́rẹ̀ẹ́, òun lọ́rẹ̀ẹ́, ẹ lè máa squat lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ yín káàkiri. Tá bá jẹ́.
Dayọ̀ rẹ̀ mọ́ kí mi àti ẹnìkan lọkùnrin inú ilé yìí o.
Ẹ wo.
Yàrá tí ẹ lọ kéré yàrá. Ní nǹkan tó ń bá ṣe. But mọ́mí, kí ló ṣẹlẹ̀ náà?
Kọ́tà ìṣe yóò ta o, kó já o.
Bọ́dá mi, nǹkan kan ṣẹlẹ̀.
Ẹ káàárọ̀, mami.
BTW.
I am born to win.
BTR.
I am born to rule.
Wàá dẹ̀ rule forever.
Àmín, mami.
Ó ń ṣe padà gold ní ẹ́.
Àmín, mami.
Wàá rule pẹ́ ni.
Àmín, mami.
Pẹ̀lẹ́dìá.
Ẹ jẹun ní chicken nìkan lè ń jẹ.
Eléyìí tó wù mí jẹ ni mo ti ń jẹ.
Ah, ó dàbẹ́. Ẹ bọ̀ eléyìí máa fa jẹ̀díjẹ̀dí fún yín o.
Jẹ̀díjẹ̀dí. Gbàgbé ń pa.
Eléyìí ló yẹ kẹ́ máa mú.
Ah ah. Gbogbo ẹni máa mú. Tí n bá ti mẹ́lẹ̀ tán báyìí, mò ń lọ sùn straight ni. But for now, ẹ kì í máa mẹ́lẹ̀.
Oúnjẹ ọmọ ni màámi. Ẹ jẹ́ pẹ́pẹ́pẹ́.
Àmín.
Àwọn ń jáde lọ nìyẹn o.
Okay.
So, mami, how do I look?
Kí ni sọ fún ẹ? Ó dàbí ọmọ ọba Dubai.
Ẹ ṣé, màámi.
Ó wà pa gidi.
Ẹ ṣé, màámi.
Tó ti yẹ. Fẹ́ kó káyẹ̀ kí bí ó kí bí wèrè gidi.
Thank you, ma.
Tó ti yẹ tó bá dé ta, jẹ́ kán mọ̀.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ kán mọ̀.
Bẹ́ẹ̀ni, ma. So, mọ́tò wo lẹ prepare ta fẹ́ gbé jáde náà?
Yes, sir. Ó dàbí pé Toyota Highlander yẹn ni, sir.
Ah, Highlander. Ma prefer Lexus yẹn.
Okay, sir.
Ah, ó ṣe gbé Venza.
Mami, Venza yẹn la gbé jáde ní àná, so a máa gbé Lexus yẹn lẹ́nu.
No, Mercedes nǹkan Jeep yẹn.
Àmọ́ lè má ti fọ̀ náà, so.
Wọn ò tí ì fọ̀.
Bẹ́ẹ̀ni.
Ń wá ìwọ, kí ló dé tẹ̀ tí ì fọ̀?
Àwọn bàbá Kasali ni ma.
Nonsense nìyẹn. Ìwọ ló wà ní ìcháàjì, ìwọ ló yẹ kó sọ fún wọn. Àdúró mọ́tò yẹn máa wà ní compound ẹ̀ ní tí ì fọ̀. Kí ló dé? Anyone ló lè gbé jáde.
Ẹ má bínú wa.
Má dọ̀rọ̀ ẹ̀wọ̀n mọ́.
Mami, kẹ́kẹ́ gba yín ṣùgbọ́n àwọn jáde.
Lágbára Ọlọ́run. Wàá lọ, wàá bọ̀.
Yes, ma'am.
Ọmọ ìdá báyìí, ọmọ ìdá báyìí.
Mọ́mí, I better need anything tí ògúnfe wà, catfish náà dẹ̀ wà ma.
Bá mu wá.
Okay, ma.
Ṣó ti gbọ́? Wọ́n á bì báyìí.
Ma?
Ní tí sọ̀rọ̀ tán. Tí pọ̀nmọ́ bá wà, bá mi fi sí. Jẹ́ ká ta díndín wà ń bẹ̀ o.
Okay, ma.
Ṣó ti gbọ́?
Okay, ma.
Kasali, kí ni status emotion tó ń display ká lè mọ bá ṣe máa help ẹ?
Male ni.
Male ni emotions tó ń display.
Yes.
O ò lè rí help. Ò ń disturb mi ní duty post mi.
Yes, sir.
Well done, sir.
Yeah.
Ẹgbẹ́ sir.
Ǹlẹ́. Bí a ṣì kejì máa lọ. Kí ló ṣẹlẹ̀?
Yes, sir. Mo ní crisis kan ní sir. Ìyá yìí ni my wife. Kan tí a expect ló ṣẹlẹ̀ ní family house wọn sir. Àǹtí ẹ̀ tí wọ́n jẹ́ first born lé dádì wọn, wọ́n ti kú tipẹ́. Sàdédé ni wọ́n ní títí gba street wọn kọjá. Wọ́n ṣe wó gbogbo ilé tí ń bẹ ládùúgbò yẹn nìyẹn.
Ẹ kí ló wá ṣẹlẹ̀?
Wọ́n wú sáré màmá ni. Màmá jáde lójijì ni. Èmi ìsìn bẹ́ẹ̀ o, àwọn èèyàn náà sọ fún mi o. Wọ́n ní bí màmá ṣe jáde báyìí tí katapila yẹn tẹnu wọlé báyìí wúyà tó wọ́ mọ̀ báyìí. Màmá jáde ní àwọn èèyàn tó sọ fún mi, wọ́n ní màmá mú tẹ̀síwá lọ ní ṣe stafula stafula subhanallah subhanallah asalatu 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 fàdébì. Ẹ wo, mo sábà bá tó wọn ṣe ní sá.
Èmi ni mo dẹ̀ gbé gbogbo bùkátà yẹn, mo ra pósí, mo ra sọ, mo ra pẹ́ẹ̀fù, mo gbà àwọn tí ń gbé mọ́ àwọn olókùn yẹn.
Kí lẹ fẹ́ kí n ṣe báyìí?
Owó náà ní sà.
Owó bí èlò?
Bẹ́ẹ̀ ni màmá yẹn dáa. Tó bá rí bíi 50K.
What?
Kí ló dé? Tá ló bá nǹkan jẹ́? Báyìí kí ló dé tó ń pariwo báyìí?
Ṣé tá bá ti rí 50,000 gbogbo ìṣòro yìí ti tán?
Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run sà, màmá dáa gan, ó dáa.
Ó ṣáà ní account number. Wàá bá mi send 50,000 sí wọn. Ẹ jálọ.
Ọ̀gá, kò ń ṣe security lásán ni mí o. I studied financial security. Ẹ kò lè dédé fún wọn 50. Bàbá, ta ló ṣe bọ́jẹ̀tì òkú tẹ́fẹ́ sí?
Ẹ sà, ìjà lọ sà, kò sí ìyẹn ọ̀kan yín.
Ẹ jẹ́ a máa yanjú yẹn later. Ẹ jálọ.
Ẹ̀yin sàmì náà ní ẹ̀yin sà.
Ó bó dìgì jábájá mọ̀ sọ tiẹ̀.
Ah, Kasali.
Bí a sin awó lọ́wọ́ àwọn aláwọ̀ ìta náà.
Ẹ̀ ó wà mẹ́wàá tó sanwó lọ́wọ́.
Hello, bọ̀dá mi tó ń dayọ̀. Jọ̀ọ́, ẹ bá wa send owó yìí. Ah, case wọn worse sí ni o.
Ẹ ṣáà dúró tí wọ́n má worry. Ẹ dúró tí wọ́n kó máa take care wọn, máa send owó sí ẹ ṣùgbọ́n.
Ẹ ṣé, mama expect. Ọlọ́run tí bó máa bùkún fún yín, ẹ ṣé bọ̀dá mi. Ẹ ṣé. Hello, bọ̀dá mi. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Kí ló sọ? Kí ló sọ?
Ẹni mo ti ẹ ní sùúrù, mo ti pè wọ́n láwọn máa send ẹ.
Sísọ pé ká máa bọ̀ ní.
Ẹ ti ń stress ara yín jù.
Gba bisikíìtì tó máa jẹ, gba tó jẹ.
Ẹ jókòó, ẹ má worry, ó ti ẹ ṣẹ́kù fún mi, ẹ máa manage.
Jẹ́ ká lọ bá tó máa mú mi náà.
Born to win,
Màámi,
ọmọ ológo gold, ń bọ̀ lọ bàbá.
ẹ wò ẹ tiẹ̀ fi ibi tí mo wà lẹ́nu báyìí. Ẹ Bùnmi ló pè mí sìn pé ara ẹ̀gbọ́n mi ò yá, pé wọ́n ń ṣe gángangan bákan bákan. Ẹ mi ìmọ̀ kan tó ń ṣe wọn. Ẹ mo tẹ̀ ní kí n send owó díẹ̀ sí wọn bóyá kó fi take care wọn.
Ẹ́ má dán wò. Ilé sì yá sọ àkóbá gáfárà níbo? Má tíráyè, má sẹ́ndì owó, má sẹ́ndì owó rárá. Kí ló ń ṣe ẹ́? Ó ti gbàgbé ibi tá a ti ń bọ̀ ni, ó ti gbàgbé ibi tá a dé àti ibi tá a ń lọ. Má send anything. O létí àbọ̀ ògbọ̀. Ṣebí wọn náà ló dé tó sọ fún mi pé wọ́n ní owó ẹ̀ kankan kò gbọdọ̀ tẹ àbúrò ẹ̀ àbí ẹ̀gbọ́n ẹ̀ kankan lọ́wọ́. Wọ́n á sọ fún mi nísìnyí pé ó ní ìdówó. Irú owó wo ló ní tó fẹ́ sẹ́ndì?
Ha! Màámi, ẹ tá bá ń jà bíi ká púpọ̀, ẹ jẹ́ kó tiẹ̀ send owó díẹ̀ sí wọn.
Má sọ bẹ́ẹ̀ mọ́. Onítọ̀hún ò tí ì lọ sójú ogun ni. Tó bá dójú ogun tíjà bá bẹ̀rẹ̀, èèyàn lè para èèyàn. Ọ̀ọ̀, ojú ogun láyé, ojú ogun la wà. Kò yé ẹni, ojú ogun la wà o. Tó bá lọ dánrú ẹ̀ wò, tírú ẹ̀ bá ṣẹlẹ̀, ṣó fẹ́ kún dá wa padà síbi tàárọ̀ ni? Jọ torí Ọlọ́run, téèyàn bá gbàgbé àná, báwo ló ṣe fẹ́ fèsì ọ̀la? Èèyàn máa ń gbàgbé ìgbà táta ń ta lójú ni. Èmi ti wà nínú owó o, èmi ò fẹ́ padà sínú òṣì. Má send owó yẹn o. Olúkálukú lágbélébù tiẹ̀ láti gbé àgbélébù tiẹ̀ nìyẹn. Kọ́ mi, má ṣe bẹ́ẹ̀ o, ṣó ti gbọ́? Má ṣe bẹ́ẹ̀, mójú mbẹ́. Ẹ gbójú gbójú mbẹ́. Gbójú gbójú. Gbàgbé gbàgbé gbàgbé.
Ok, mo ti gbọ́. Mo ti gbọ́ yín o, màámi, mi ní send ẹ̀. Ok. Ah, Ọlọ́run bá wa.
Ọmọ yìí ò mọ ògùn ó ń pè lẹ́fọ̀. Sẹ́ndì sẹ́ndì owó. Níbo? Bíbélì sọ fún wa, tí ojú èèyàn bá fẹ́ mú èèyàn dẹ́ṣẹ̀, kéèyàn yọ ojú yẹn ni. Ọmọ tó fẹ́ dá mi padà sẹ́sẹ́ àárọ̀ yìí máa pa ni. Mi ní sọ pé torí pé ó jọmọ mi, mi lè padà lọ jìyà.
Èní owó, ọ̀la owó, èní owó, ọ̀la owó. Kí ló dé? Máa pa ni.
Hello? Kí ni ìṣèbílẹ̀ àbúrò mi ni? Ò fọ́ ni.
Ẹ káàsán sir.
Ẹ lẹ ẹ ní sùúrù náà. Ta lẹni tí ó gbá gate yẹn, as in, ta ni ó apply force to this expensive gate?
Èmi ni mo gbá gate.
You.
Mo lè gba bó bá ṣe wù mí, ilé àbúrò mi lélẹ̀. Yes.
Àbúrò èwo?
Ilé àbúrò mi lélẹ̀.
Ẹ má fóònù.
Mo lè gbá bó bá ṣe ọdún mi. Mo lè gbá bó bá ṣe wù mí. Yeah. Ilé má jẹ́ n wojú ẹ o, Bùnmi, má jẹ́ n wojú ẹ o.
Ẹ̀ ń sá ẹ, orúkọ mi Bùnmi, ẹ̀gbọ́n mi lẹni tó ní bíbá Tèmídayọ̀ Àlàdé.
Okay.
Èmi làbúrò wọn Bùnmi Àlàdé, then ẹ̀gbọ́n wa lélẹ̀.
Ẹ mi ò láìkẹ́ o. Ẹ̀gbọ́n wọn Bólúwa ti fẹ́ Àlàdé lórúkọ tèmi.
Ẹ bẹ́ẹ̀ ni.
Àbúrò mi ní Dayọ̀ sórí tí àbúrò tèmi ni òun ló ní.
Ẹ̀gbọ́n Olúwa tèmi.
Yèmí lẹ̀gbọ́n pátápátá, èmi lọkùnrin, èmi ni wọ́n kọ́ bí.
One of you should calm down. Hold on, hold on. Ṣé mi? Ẹ jọ, bẹ̀ ṣé wo mi kí ni mo jọ? I am the chief security officer of this house. Now, the first rule, anything you say or do will be used against you in the court of law. Tí ẹ bá impersonate is a serious crime. Níbo lẹ ti jọ tán? Can you when tẹ́ ẹ fira yín wé? Ìwọ níwọ̀ ẹ̀gbọ́n, ìwọ níwọ̀ àbúrò, look at you.
Ó dà pé o wà òkè. Tó bá ṣe jù ẹ lọ́gbà, wọ́n máa lé ẹ, wàá lù sí iṣẹ́ ẹ. Wàá lù sí iṣẹ́ ẹ bíbá ìtorí pé kí ni àbúrò mi.
Okay.
Má fa má gbá ẹ o. Tó bá ṣe náà, wọ́n máa lé ẹ dànù.
Okay.
Ebi apá ẹ kú, ebi apá ẹ o, ebi apá ẹ.
It's all right. Ẹ̀gbọ́n yín ló níbí.
Ẹ it's okay,
Àbúrò mi, àbúrò mi, àbúrò mi, àbúrò mi, èmi lẹ̀gbọ́n wọn tó kọ́ bí èmi Bólúwátí Àlàdé ni mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí.
Àbúrò yín.
it's okay, okay.
Àbúrò.
Hello, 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 both of you. Ẹ wo bí in law, téèyàn bá fẹ́ mú criminal, sometimes you act like a criminal. Step inside. Ẹ wọlé, àbúrò ẹni lé tàbí ẹ wọlé.
Ẹ̀rù ń bẹ̀ ọ̀fẹ́ lùdì iṣẹ́.
Ẹ̀rù ń bá ẹ.
Ẹ̀rù ń bà ẹ́.
What an audacity!
Ẹ̀rù bà á.
Yálà bàrò. Ẹ jọ láti bọ̀ sà. Níbo kí ló dé? Níbo tí bọ̀? Kí ló dé? Ẹ wá tà ní.
Mo mú àwọn impersonators.
Ó ti ń parọ́ náà, mo ti ṣàlàyé fún ọ̀pẹ pé èmi Bólúwatifẹ́ Àlàdé, àbúrò mi Tèmídayọ̀ Àlàdé ni mo fẹ́ rí.
Ah, how come?
Bàbá, kí ló ń ṣe yín náà? Ṣé ẹ rí pé àjọra ni?
Kí ló ṣẹlẹ̀?
Ó torí pé òun ga àbí?
Ah
Bùnmi kúlẹ̀ tó kí wọ́n.
ẹ
Ẹ jọ̀ọ́, èmi ni màá bá sọ̀rọ̀.
ẹ ah, kí ló ṣe?
Bùnmi, kí ló sọ fún wọn?
Mo sọ pé ẹ ní headache.
Ó parọ́ jẹ́ ẹ́ẹ̀dì kò ṣùwọ́n ni mo ní malaria wọ́n ṣe mọ́lẹ̀ sílẹ̀ àti malaria.
Wọ́n ní malaria ni ẹ wò ọkú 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 irú ẹdú ẹ sà kí ló ẹ lè wọlé ẹdúró náà kí ló
Ẹ jẹ́ kí n wọlé ẹ. Bùnmi náà, kí ló dé náà, kí ló ṣẹlẹ̀?
Security, financial security, apá àrẹ ọ̀ka ti ń bẹ lẹ́yìn stages wèrè wo mo ti ń gbàgbé lẹ́nu nípa àrẹ ọ̀ka kọ̀tán àwọn tó
Pages ni gbogbo nǹkan ní ayé. Yes. They are not armed. Bó ṣe wò wọ́n.
ìwọ ń bomi àbí kí lẹ́gbọ́n kọ́ tiẹ́ bólú àtfẹ́ ẹ dúró mọ̀ ń bọ̀ ẹ jẹ́ lọ rí rọ́gà ẹ dúró bí ẹ sì wà ní ẹ mọ̀ kú o mẹ́ o ẹ mọ̀ kú o ẹ mọ̀ kú o. Ẹ pẹ̀lẹ́ ma, ọ̀gá ńkọ́ sà, ọ̀gá ńkọ́ ma, ọ̀gá.
Ṣé kò sí?
Kí ló dé?
Ah, ẹ yà sà, ẹ àwọn ọmọ kan ní wà níta tí wọ́n ń béèrè yìí, wọ́n ti dá gidi wọn láàmú, wọ́n ti dá láàmú gan. Èmi wá dún wájọ pé ẹ wá, mo wá ṣe interrogation gangan fún wọn pé àwọn ABC ni.
Àwọn wo nìyẹn? APC.
ABC, ABC, àwọn Amẹ̀bọ Broadcasting Corporation.
Oh.
Mo kàn interrogate wọn ni, ìkan ló ń jẹ́ Bùnmi, ìkan ló ń jẹ́ Bólú, ó bí àwòrán wọn tiẹ̀ ti fẹ́ dàrú gan báyìí.
Tí a máa
They are your what? They are your what? Níbo náà ti wá? Kí ni ìpàdé oníṣàngó àti lèmọ́mù?
Ẹ̀sùn wọ́n pàdé, wọ́n pàdé gbọ́n máa fẹ́ rágbo àgbo mú ìbọn Ṣàngó, ìmáàmù náà sì ní ìdí àgbò tí ó fi ṣe léyà ní tí ó jẹ́ wọ́n pàdé ni in conjunction ni o, ọkọjá percent o.
Ẹ wo, n tó ṣẹlẹ̀ ni pé àwọn ará àdúgbò yìí bàjẹ́. Ẹ ń gbọ́ nǹkan tí mo ń sọ fún yín.
Yes ma.
Tó bá ti rí pé oríṣiríṣi mọ́tò ń jáde láti compound kan, ṣó ti yé yín, wọ́n máa kẹ́sẹ̀ lẹ́sẹ̀, wọ́n máa wá tọrọ owó ni. Ẹ gbọ́dọ̀ aláwọn kan máa wá síbí mọ́ o.
This is
Ẹ lọ ní ìsìnkẹ́ sọ pé kò sí lé.
ẹ sà, kí wàá ni màá sọ fún ẹ ní pàtó mi.
Kí ni ẹ sọ fún wọn pé kọ́ wípé kò sí lé? Ah, ọ̀ṣọ́ wà lé ni.
Ok, ó ti yé mi.
Ẹ yá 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 yá.
Ok, ọ̀rẹ́ mi.
Àwọn adáni bá náà jẹ́ kò sí wàhálà.
Àwọn ará àdúgbò yìí máa wọ́n máa fọ́ ní o. Kí ló dé?
Ẹ̀gbọ́n mi àtàbúrò màá ló wà.
Àǹso.
Wọnú ọlá ò mọ̀ mí o, wọnú ọlá ò mọ̀ mí pé tí máa bínú. Kò sẹ́ni ó lè stop me. Máa bínú, mo máa bínú.
Okay, omi lẹ ń bá sọ̀rọ̀. Calm down.
I don't care for me, Wọnúọlá. I love you both.
Okay.
Èmi wọ́n ti ní ilé tèmi dà wá ní báwo wọlé wọnú ayé nínú mi wọnú wọnú.
Wo ṣe wo wo wo, ẹ wá máa lọ, ẹ wá máa lọ. Ọgọ́ ọmọ wọn rí àti gbọ́dọ̀ tiẹ̀ sílé.
Sir? Sir?
Ọlọ́gọ́ ọmọ yìí ni wọn ò sílé.
You're kidding, right?
Kò sílé ibi kọ́.
Bùnmi, nọ́mbà kí lélẹ́yìí?
Number 8.
Nọ́mbà 8 àṣìléwọ̀. Ilé àbúrò tèmi lélẹ́yìí, Tèmídayọ̀ Àlàdé. I'm going nowhere.
Yeah, young man. I have the power of attorney as the chief security of this house láti commit any offense at this stage, including murder.
Funny, o funny gan, o funny gan, mi lẹ́bi kankan.
Ó ṣàgídí.
Bùnmi, fi mí lẹ̀. Fi mí lẹ̀ tí bá bínú tán. Tí bá bínú tán kò sẹ́ni tó bá mú mi bíbá right now. Ẹ jẹ́ kí n wọlé jẹ́jẹ́.
Níbo lọ bá ọ báyìí?
See,
See, look, ọmọ mi o, mo ní bẹ́ẹ̀ lórí o, tọ́ba ló ní wíwọ̀ lárúbá o, tí bá gbé yín lé etí ẹ etí ọ̀tún tí mo gé héwú, wọ́n gé ti Peter jóore Jésù lọ́lẹ̀, kò sẹ́ tí ọ̀lẹ̀ tiẹ̀ o. Kí ni?
ti gbé fúnra wọn. Peter ló gé tí èèyàn jẹ tí Jésù lẹ̀.
Gabriel, ìwọ lọ mísínárì o, èmi ọ̀lọ́bì kankan o, kéwú ni wọ́n ká o, àlámúta káífà ni, jẹ́kúrí ẹ pé ọgbọ́ ẹ̀bọ́ta kẹ́ bá lọ.
Don't confuse us. Please leave now. Hey, hey, hey.
Ọ̀ya sígẹ́tì fún kọ́ bá lọ.
Proceed. It's still a.
So lè gbé mo lè gbé méjèèjì o, mo lè gbé méjèèjì o.
Ah, ẹ má.
Kí ni ṣe lè? Ọ̀ya fàbúrẹ̀.
Hey! Hey! Are you
Ọ̀ya bọ̀ fà bọ̀ bọ̀ fà bọ̀ lásán rẹ̀ bọ̀ fà bọ̀. Ẹ jẹ́ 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 jẹ́. Ọmọ ìṣe àyàwó báyìí.
Kí la máa ṣe báyìí, màmí?
Kí lẹ fẹ́ ṣe náà mò ń béèrè ni?
A kò lè fi wọ́n lẹ̀ báyẹn.
Ẹ gbà mí kí ṣé o fẹ́ bà yé mi jẹ́ ni? Ṣé o fẹ́ bà yé mi jẹ́ ni?
Màmí, ojú mi ò gba gbélé yìí o.
Stop it! Stop it! Wò ó jọ torí Ọlọ́run, jẹ́ ká fi ọ̀rọ̀ yẹn sílẹ̀, jẹ́ á fi ọ̀rọ̀ pátákó sílẹ̀, kò já sọ̀rọ̀ tó ṣe pàtàkì. Ṣó yẹ? Sọ fún wọn kán yé máa ra ẹran màálù. Gbọ́ nǹkan tí mo sọ fún ẹ náà. Ó ti máa ń yí jù, mi ò kì í lè jẹ.
Màmí, ṣé ọ̀rọ̀ oúnjẹ la máa ń sọ ń sìn?
Ìgbín tó bá wà òun nìkan fún mi, tàbí chicken tàbí turkey. Mo ti ṣàlàyé fún àwọn eléyìí ti le jù. Ó ti le jù.
Màmí, mo ti gbọ́ wàrà.
Oh my God, ó ti bà mood mi gan jẹ́.
Wàrà mo ti gbọ́.
Ó ti bà mood mi jẹ́.
Ẹkùn
Ẹkùn tí ò ń jẹran ọ̀gá.
Eléyìí bù háyà. Ọ̀rẹ́ wò. Ó nǹkan tó rẹ̀ yẹn jẹ.
Ó pọ̀.
Ojú ẹ lórí etí òní bà.
Òfìlì gbàngbà.
Ojú ẹ lórí etí òní bà.
Ẹrù rẹ o.
Aláyé, wo ṣẹ́ tọ̀rẹ́ ẹ̀ ń jẹ. Kí ló dé?
Gbàjáre. Tèmídayọ̀. Tèmídayọ̀. Kí ló ń ṣe ẹ́ náà? Àbí kò ìmí tún wà mo mọ ṣẹ́ tó ń jẹ, mo ṣẹ́ tó ń jẹ. Kò sí rèé
Ilé inú fine. Àbí o tún láìkè léyìí?
fi yọkẹ́ fi.
Ẹ gbà.
Ó jẹ́ fi sílẹ̀.
Gbà fún mi jàre. Ìkọdẹ̀ tó lè rí o.
Wo filẹ̀ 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 filẹ̀. Ló mọ̀ jàre. Kí ló ń ṣe?
Ṣé o fẹ́ lọ jà ni? Ìgbà tó bọ̀ ṣe ń sìn, ṣé o fẹ́ lọ jà ń ta náà àbò fẹ́ náà wà? Àwọn èèyàn tó ní Joshua. Tẹ́lẹ̀, ìbí fámìlì ẹ̀ ni.
Máa tẹ̀lé, máa tẹ̀lé, máa tẹ̀lé.
Ìtẹ́lẹ̀. Ẹjọ́ lọ jẹ̀ṣẹ́ ìta, òun ló kú bọ́ṣọ. Kí ló dé? Mo rí ilé rí, obìnrin mẹ́ta lọ nìyẹn.
Tó yánṣọ́ lẹ́nu èsì báyìí.
Àmọ́ kó tó ń ṣe, àrà tó bá wọn lówó ló máa ń fowó ẹ̀dá.
Ajé wá mi rí, ajé wọlé mi o, ajé fún mọ bí.
Tèmídayọ̀, kí ló ń ṣe mí báyìí?
Láti inú ilé ń bẹ̀ yẹn ló ti ń fajúro, ló ti ń ṣe bí mo dẹ̀ sọ fún ẹ. Kí ló mo béèrè, kí ló ń ṣe ẹ́, kí ló ń ṣẹlẹ̀ gangan gan, sọ fún mi. Mo ti ń béèrè lọ́wọ́ ẹ pé kí ló ń ṣe ẹ́ báyìí, kí ló tó ń ṣe báyìí, o rí nǹkan kan sọ fún mi, o tún bọ́ta, o tún ṣe same thing. Kí ló ń ṣẹlẹ̀ gangan, sọ fún mi. Wọ́n ti mọ̀ wọ́n gbóbi tá a wà yìí, wọ́n mọ̀ pé náwó náwó ni wá. Tá a bá ti débí, a máa ń bawó jẹ́, a máa ń ṣe bó ṣe wà, a máa ń fẹ́yìn, a máa ń dunnú. Ó kàn wá dé ìgbà kan bá bójú jẹ́ báyìí, kí ló ń ṣẹlẹ̀? Ṣó máa sọ fún mi?
Mo fẹ́ béèrè nǹkan kan. Ṣé tí èèyàn bá lówó, ṣé inú ẹ̀ máa ń dùn ni àbí inú ẹ̀ máa ń bàjẹ́?
Bí rẹ̀ pa mí lẹ́rìn, ó pa mí lẹ́rìn gan. Tí èèyàn bá lówó, kí ló tún kù tó fẹ́ máa rò lẹ́yìn owó? Owó iná ni, owó la fi lè fi ṣe gbogbo nǹkan. You have this money already, ó yẹ kí inú ẹ dùn ni. Kí ló tó wá ń banú jẹ́?
Mo ní owó lóòótọ́, àmọ́ inú mi ò dùn. And I can't sleep sometimes because I feel like I betrayed my own brother. Inú màámi jẹ́ dùn sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ìrẹ́pọ̀ díẹ̀ wà láàrin wa kí owó tó dé. Tó bá jẹ́ mo mọ̀ pé bó máa ṣe rí rèé ni, mi bá ti má béèrè fún owó yìí.
Má gbọ́rọ̀ débẹ̀ rárá, torí Ọlọ́run, má gbọ́rọ̀ débẹ̀. Nǹkan kan náà, àwọn ẹgbẹ́ ò gbọ́dọ̀ gbọ́rọ̀ tó ń sọ yìí débi pé olórí máa ṣe kí ni, olórí máa lọ gbọ́. You better cheer up. Jẹ́ kí inú ẹ dùn, jẹ́ ká lọ ṣe báyìí ń ṣe tẹ́lẹ̀, jẹ́ gbádùn bá ṣe ń gbádùn tẹ́lẹ̀. Mọ́ ṣe mọ̀ apá máa ń ṣe ń bí, jẹ́ àlọ́ ṣe nítorí Ọlọ́run. Jẹ́ àlọ́ gbádùn, rẹ́rìn-ín.
Olórí burúkú, ò lè bá tèmi jẹ́, Ọlọ́run ò ní gbà fún ẹ. Odidi ọdún 7, ọdún 7. Ọlọ́run ò ní jẹ́ ayé mi ò ní bàjẹ́. Èyí tí ó fẹ́ bà tèmi jẹ́. Irọ́ o, èyí tí mo ṣe tó. Ṣé kò sí nǹkan tí mo gbàgbé ṣá? Ṣé mi ìgbàgbé nǹkan? Ọlọ́run má tún jẹ́ ẹ̀dẹ̀sẹ̀ wọnú ilé mọ́. Ètò ṣe nílé ayé mi tó odidi ọmọ ọdún 7.
Babe, kí ló ṣẹlẹ̀? Báàgì ẹ̀kọ́ ní níbo ló ń kó lọ?
Wo, ó ti tó gẹ́. Ọdún 7 ọmọ kan péré ni mo bí. Mo tún dúró lẹ́yìn ọdún 7, ẹ tún padà pa mí lọ́mọ náà ni. Èyí tẹ́ ẹ ṣe tó, mo lọ lé wa.
Babe, má ṣe báyìí náà. Nǹkan tó ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ débi pọ́n mọ́ kú, kò sẹ́ni tó dùn mọ́. Adẹjọ́ ń gbàdúrà náà ní kọ́lọ́run ọba fún wa lọ́mọ mi. Ọlọ́run ọba tó dẹ̀ wà lókè ṣe máa ṣe kí wọ́n lóde tó ń ṣe gbogbo eléyìí.
Ọlọ́run máa ṣe. Báwo lọ́lọ́run ṣe fẹ́ ṣe? Odidi ọdún 7 Ọlọ́run ò ṣe. Àtọ́ ẹ wọ́n ló ti lò ó, àbí wọ́n lẹ ti fi ṣògùn owó. Ọmọ ẹyọ kan ṣoṣo tá a tún bí ẹ tún lò nínú ẹgbẹ́ yín, àbí bẹ́ẹ̀ kọ́? Èyí tẹ́ ẹ ṣe nínú ayé mi tó wó gbà. Òrùka èrè ó tó gẹ́ láàrin èmi àti ẹ. Mo ń lọ ilé wa, èyí tẹ́ ẹ ṣe nínú ayé mi náà tó.
Babe, farabalẹ̀ náà. Ara àwọn nǹkan tèmi máa ń sọ fún ọ tó máa ń dàbí ẹni pé èèyàn ń bá ẹ wí lélẹ̀. Jọ kí ni kí ló rò débi tó fi ń tojú bọlé, ó ti bẹ̀rẹ̀ sí ní kẹ́gbẹ́kẹ́gbẹ́. Tí bá ní kó má lọ ẹ̀, ó máa dàbí ẹni pé ok, wàhálà bọ̀bọ̀ yìí pọ̀. Àwọn ọ̀rẹ́ tó ń mú sí wọ́n ti mú ẹ jáde, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀sọ́kúsọ fún ẹ. Ibi tẹ́ ti ń tojú bọlé ló ti ń gbọ́rọ̀ pé ẹnìkan ṣoògùn ẹ, àtọ̀ ẹnìkan ò lè dánmọ́. Ok, àtọ̀ mi ò lè dánmọ́, òun ni mo bí wọn.
Ẹ ṣé bó ti bí ẹyọkan ilé èkó tó lọ́jọ́ ìyẹn ẹgbẹ́kẹ́gbẹ́, ẹgbẹ́ òṣì tẹ́ ń ṣe, tẹ́ fi ṣoògùn owó kiri ilẹ̀.
Wo bẹ́ẹ̀ gbogbo kí ni jẹ́ ká stop ẹ̀, because tó bá lọ ń sìn, jọ̀wọ́ náà sọ̀gbà tó sọ̀rọ̀ ń sìn, ó ní òkè lẹ́yìn ọdún 7, jọ ibo ló ti fẹ́ lọ bẹ̀rẹ̀ after 7 years? Ibo ló ti fẹ́ lọ bẹ̀rẹ̀? Ta lèmi fẹ́ mú tó fẹ́ dàbí ìwọ? Ta ni wọ́n náà fẹ́ mú wo?
Wọ́n kí ló dé kọ́kọ́kọ́ fẹ́ àfi báàgì mi lẹ̀. Ológun owó wo, gbogbo ayé ló máa gbọ́, gbogbo ayé ló máa gbọ́. Ológun owó ni ẹ, gbogbo ayé ló máa gbọ́. Ìkà, olórí burúkú, ó fẹ́ bà tèmi jẹ́ lẹ́yìn ọdún 7 kí n tún dúró. Kí ni?
Mi ò mọ̀ bóyá o ti gbọ́rọ̀ èrè. Àwọn àgbà sọ péjọ tí ewúrẹ́ tó bá fojú kan fá, parí ẹ̀ fúnra ẹ̀.
Ó lọ bá àwọn tẹ́ ẹ jẹ́ ń ṣẹgbẹ́ òṣì yìí kiri kan bẹ́ẹ̀ parí ẹ̀.
Tó bá lè parí ẹ̀, máa bá ẹ parí ẹ̀. Àwọn àgbà ní pé ọjọ́kọ́jọ́ tí ewúrẹ́ bá fojú kan fá, ọjọ́ náà ló máa sùn sínú àgbàrá ẹ̀jẹ̀. Ó mọ̀ túmọ̀ ẹ̀.
Kí ló kàn mí pẹ̀lú gbogbo rádà ọgọ́dún?
Ẹ rọra fáyé o.
A lè ṣàjòjì nínú báyìí ìjọ lówó yìí. A lè ṣe wọ́n máa dé bẹ́ẹ̀. Wọ́n máa dé bẹ́ẹ̀.
Èmi náà
Tí n bá ti dáàbò ìjà yẹn mo ti lò ó.
èmi náà máa tó dé láìpẹ́.
Inshallah. Inshallah.
Mo kàn fẹ́ fi gbogbo yín lẹ̀ ni o.
Má fi wálẹ̀, má fi wálẹ̀. Àjọ wa ni lágbára olórí. A máa lówó bọ̀ rẹ̀ báyìí. Ẹ wá o, ẹ wá o, ẹ wá o.
Ẹ wo, message ti wọlé o látọ̀dọ̀ olórí. Wọ́n ní pé a ní meeting lọ́sàn-án by 12 p.m. and this is after 11. So ẹ̀yin guys, we don't have to waste time.
Ẹ wo, àwọn olórí ti pọ̀ jù jàre. Ah! Mo tún ní mítìnì.
Ẹ wò, ẹ má jẹ́ ká finá sí òrùlé sùn o. Bóyá ká kúkú máa lọ báyìí.
Of course.
Ah!
Àbí?
Ẹ jẹ́ à calm down. Ẹ jẹ́ à ní sùúrù. Ẹ sori message tẹ̀ ń sọ, èmi ti rí tipẹ́. Mo ti rí tipẹ́, mo kàn ṣe bí ẹni pé mi ò rí ni. Tí nǹkan bá rá àwọn ọmọ tí mi ń gbé bọ̀ yìí, ẹ bá rá àwọn ọmọ tí mo fẹ́ kó wọlé yìí, meeting yóò ní hold mọ́, àní lè ṣe bí tí a bá rá àwọn ọmọ yìí mọ́.
Mítìnì ò ní wú ẹ lọ. Mo rò pórí ẹ ò pé. Ó ti ya wèrè gidi gan ni. Má bà tèmi jẹ́. Ẹni tí ṣọ́ọ̀bù bá tójú ẹ̀jà ni kò ní bá wọn bá kò sí. Ọgbẹ́ni. Ó ti yé mi rí. Yá lọ, yá lọ, yá lọ. Olórí ti pọ̀ jù fún wa. Yá lọ, ah! Yá lọ.
Ìwọ́n tiẹ̀ ọ̀rọ̀ ètò máa ń bá ẹ̀.
Ah!
Ajé wá mi rí, ajé wọlé mi o, ajé bá mọ bí, ajé ń bá mi rìn, ajé wọlé mi o. Ajé bá mọ bí, ajé ń bá mi rìn, ajé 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 ni mo pè é. Òkè méje, ilẹ̀ méje, ajé méje, ìkìlẹ̀ méje.
Ah, àǹtí, ẹ káàsán ma.
Ah, ẹ dúró síbi tẹ wà yẹn. Ah, ẹ sọ nǹkan tẹ bá fẹ́ sọ, ayé ti le jù báyẹn lọ.
Ẹ má bínú mà ní. Ẹ jọ̀ọ́, ara bọ̀dá mi ni ò yá. Látàárọ̀ wọn tí jẹ́ kankan dẹ̀ fẹ́ lóògùn. Ẹ jọ̀ọ́, any amount any amount tí ẹ bá lè help mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Àní kẹ́ ẹ dúró síbi tẹ wà yẹn. Ah,
Ẹ jọ̀ọ́, Ọlọ́run á bùkún.
kò sí much lọ́wọ́ tèmi náà o.
Any amount, ẹni ṣé mà.
Ok, ojú ló rójú ṣàánú.
Ẹ ṣé, ẹ ṣé mà. Ẹ ṣé, ẹ ṣé, Ọlọ́run á bùkún yín o. Ẹ ṣé olówó.
Ìfẹ́, so o ṣe ń insist pé o ò ní tẹ̀lé wa lọ sí pàrọ̀ tá à ń lò fún yìí.
Ọ̀rẹ́ má yà mí lẹ́nu kẹ̀. Jọ, ṣó fẹ́ sọ fún mi pé o ò mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi ni? Ìwọ náà mọ bọ́lọ́run ṣe kó mi yọ. Wo, èmi ò ṣe pààrọ̀ mọ́ o. Kódà gan mo ti pinnu pé iṣẹ́ tá à ń ṣe tẹ́lẹ̀, iṣẹ́ yẹn ni mo fẹ́ padà sí. Sórí ajá mi kò lè padà sídìí èbè mọ́ láíláí, ó dòdì.
Mo rẹ́rìn. Iṣẹ́ náà ń ṣe, iṣẹ́ yẹn mo fẹ́ padà sí o. Jọ, iṣẹ́ wèrè wo la gbà?
Iṣẹ́ wẹ̀rẹ̀ wo la ń ṣe? Àbí pàrọ̀ yìí kọ́ ló fún wa ní gbogbo nǹkan ta ní yìí? Wọn náà wo rẹ látòkè délẹ̀ náà. Wo bọ́mọ ṣe dùn, wo wá náà, wo wá ló fẹ́ padà sí iṣẹ́ ta fi ń gba peanut tó ń sanwó kéékèèké fún ẹjọ́, kí ló fẹ́ ṣe lára ẹ̀? Nǹkan tí ò tó wá jẹun ni wọ́n fẹ́ padà sí. Wo, I pity you.
Jọ, kí wàá ní títí ẹ? Ṣé bí mo ní mo ò ṣe mọ́, ṣe dandan ni? Ah ah, kò ṣáà ṣe dandan, ó jẹ́ fi mí sílẹ̀. Ah ah, mo dì ẹ́ mú ni.
Ẹ wo, ẹ̀yin lẹ fún wọn liver. Let's go, time is money.
Ah, wo, á tó ẹ tì. Sórí ìwọ ọmọdé ààrẹ, ìwọ làánú ẹ ṣe mí.
Wo wo wo, gbogbo nǹkan mo gbà o. Má fi tiẹ̀ kó bá. Jọ, ìwọ ló fẹ́ lọ o, má di wa lọ́wọ́ o. Jẹ́ káwa lọ síbi táwa ń lọ, àbí òun tiẹ̀ báyìí.
Ẹ máa gbà mí kẹ́ ẹ jọ, ṣé mo dì í mú ni? Ṣùgbọ́n náà ló sílẹ̀ fún yín.
Ó tiẹ̀ lè fọkùn dì wá mú.
Ẹ lọ, ẹ ṣàmúwó wálé o.
Wo, àwa tiẹ̀ máa ta ni, àwa tiẹ̀ ti rí kọ́sítọ́mà yẹn náà.
Òyìn náà dá. Ẹ ṣàmúwó wálé ká wá dáná kẹsí oúnjẹ.
Ẹ ṣé. Tí n bá fún ẹ ṣíṣì kí nǹkan.
Bọ̀kọ́tọ̀ ló máa wù mí jẹ.
Àní.
Ìfẹ́ ìfẹ́, my friend. Àti lọ àti dé o. Ah, ọmọ, you miss. O miss gan tó yẹ kó tẹ̀lé wa lọ ni. Ah, bóyá ó wá gan ò bá pọ̀ jù báyìí lọ. Ah, wo nǹkan tí bọ̀yìn ṣe.
Ah ah, sis now. Èmi ò lè bẹ́ anybody ṣiṣẹ́ lára owó mi ò bá mo yẹn máa lọ ṣiṣẹ́ tí màá fi gbogbo ara ṣiṣẹ́ báyìí téèyàn kan máa jókòó sílé tó máa pín lára owó mi. Ah, wọ́n ṣáà ti ní tíṣu èèyàn bá ti ta báyìí, èèyàn máa fọwọ́ bò jẹ ni. You don't have to show her.
Ó tọrọ ló sọ àbúrò, òótọ́ ni. Ṣé ẹ rí, wọn bá fún yín ní 1 million àbí 2 million, mark my word, mi ò ṣe mọ́, òun ló ń jẹ́ bẹ́ẹ̀, mi ò ṣe.
Really?
Yeah.
Oh.
A ti gbọ́ o, ẹ ṣe mú àti gbọ́ ẹjọ́. Ṣe rí nǹkan jẹ́ nílé? Torí bí èmi tiẹ̀ ṣe wà yìí, wọ́n tiẹ̀ ti lo gbogbo nǹkan tó wà lára, wọ́n ti lò mí yọ. Ebi ń pa mí, kò sí nǹkan kan nù mí mọ́. Ṣé a rí nǹkan tí a kò lè package díẹ̀ ká jẹ sí i? Ó dùn ó fẹ́ kẹ́. Àbí tí yóò bá ṣàlè lọ ṣiṣẹ́, á ṣàdé lè di kúkú nílé.
Èèyàn ó kàn máa wúlò fún kan.
Àwa o, mo.
Èmi máa ń fún wọn ní.
Madam, ẹ kàn jẹ́ ariwo tẹ̀ ń pa bẹ́ẹ̀.
Doctor, calm down fún kí ni?
Mi fẹ́ kẹ́ pariwo, mi fẹ́ kẹ́ máa pariwo lójú gbogbo àwọn patients tó wà bẹ́ẹ̀ àtàwọn èèyàn tó wà bẹ́ẹ̀. Ẹ ní sùúrù, ẹ ti ẹ̀ jókòó.
Kò sí, kò ní láti kí n jókòó. Kí ni nǹkan tẹ́ sọ pé ó ṣẹlẹ̀ gangan?
Ẹ jókòó.
Dókítà, mi ò jókòó. Ọ̀rọ̀ yóò yé mi, ẹ sọ wípé ẹ̀gbọ́n mi ò rí wọn mọ́, sọ́jà abẹ́rẹ́ ilẹ̀ ṣe rí wọn mọ́.
Ṣẹ́rí, ìgbà tí wọ́n máa fi dénú ward, wọn ò bá ń bẹ̀. Bí ó lọ tọ̀ ni o, bí ó lọ ra nǹkan ni o, bí ó ṣeré lọ ni o, we don't even know. Àbí ó dẹ̀ níbi tí ó máa ń lọ tí ẹ ò sọ fún wa? Because a kàn lè sọ pé ibi báyìí ni wọ́n wà, a kàn déédéé rí wọn wọ́n ni.
Ẹ dókítà, ẹ ní sùúrù. Ṣọ́rọ̀ ló jábọ́ lẹ́nu yìí? Àbí ẹ ti ẹ̀ process ẹ̀kẹ́ tó sọ rárá? Wípé ẹ rí ẹ̀gbọ́n mi mọ́ nínú ward. Ṣé wọ́n fo reception ni àbí security ni ò sí lẹ́nu ọ̀nà? Àbọ̀já abẹ́rẹ́ tí wọ́n fi rí wọn.
Ṣe rí àwọn question tẹ́ ń bi mí náà, mo ti, in fact, security yẹn gan mo ti fire ẹ̀, àti wípé Ọlọ́run á jẹ́ kó.
Ẹ má tiẹ̀ fún mi kọ́ka àwọn sórí yìí. Wípé Ọlọ́run àṣetà ní rírí. Dókítà, mo fẹ́ ẹ̀gbọ́n mi ní ààyè nísinsìnyí gan ni. If not, gbàdúgbàdú agbowó àgbàdo lọ́wọ́ yín. Àwọn tí ò yẹ kó dá sí wọn á dá sí. Ṣèbí torí pé ṣe lo láísẹ̀nsì yẹn, má wọ ẹ̀gbọ́n mi jáde. Ẹ má fi iṣẹ́ ẹ má fi pàtàn. Ẹ má bá mi wọ ẹ̀gbọ́n mi.
Àǹtí.
Ẹ kó ṣì.
Mr. Kasali, ya jalè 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 jalè. Ṣé o ò ní di bẹ́ẹ̀dì ni? Ìgbọ́n sì mọ̀ pé ká máa lọ, ká máa lọ. Bẹ́ẹ̀dì ni mo dé, ìwọ náà di bẹ́ẹ̀dì.
Ewu ẹja lọ, Ọlọ́run ló ń sọyàn jàre, Mr. Kasali, Ọlọ́run ló ń sọyàn.
Ọlọ́run ní sọ̀yàn. Tá à ń rí àwọn èèyàn lórí Facebook tó yẹ pé inú gíláàsì ni ẹ ń gbà jáde bí ẹ tó fẹ́ lọ lúwẹ̀. Tí wọ́n wá ní Ọlọ́run ní sọ wà pọ̀lọ́nkọ, àmọ́ káwa náà sọ̀rọ̀ ẹ di bẹ́ẹ̀dì.
Ẹ wò,
Èbú ọ̀gọ̀.
Mr.
Èbú ọ̀gọ̀ gbọ́rọ̀ sí alẹ́ nu.
Kasali, tó bá yẹn pé owó lẹ fẹ́ gbà ń sìn, ẹ máa pa wo p account number mi o, p account number mi o.
Òótọ́ ni Mr. Kasali sọ.
Ah, yes sir.
Ó jẹ́ ká máa lo seat belt wá lóòótọ́ lóòótọ́. Ẹ ṣé jàre sà, ẹ̀yin náà làgbàlagbà, yín ni wọ́n máa tọ́ wa sọ́nà.
Ẹ sí kẹsà. Ah, ọ̀rọ̀ lọ́gbọ́n. Ìyẹn mélòó ní ṣe bí wọ́n ṣe ṣe? Ọ̀gá mélòó tó jólówó tó ní ṣe jùlọ ló lè ṣe bí wọ́n ṣe bọ́ọ̀gà ṣe sọ yìí? Ẹgbọ́n ọ̀tí sọ. Ọlọ́run nípa làákà yín o. Wájú lẹ́sìn mọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmì, ẹ já lọ, já lọ.
Ẹ ní dèrò ẹ̀yìn. Ẹ ní dèrò ẹ̀yìn.
Àmì o.
Gbogbo tẹ́ ẹ fọkàn sí dáadáa, Ọlọ́run mọ̀ ṣe fún yín ni. Àìdá aburú Ọlọ́run mọ̀ lè jìnnà sí.
Ẹ ṣáà má sáré jù bẹ̀rẹ̀ sáré lánàá yẹn.
Sáré kẹ́, sáré kẹ́.
Ọ̀rẹ́ Alfa, ṣé ká máa lọ ni?
Ajé wá mi rí.
Tó bá ti ready, mi náà ti ready nìyẹn.
Ó tiẹ̀ mú mi rántí ìkọ́nù àwọn ọmọ ẹ tó bá mi ṣiṣẹ́ ń gbà yẹn, Tèmídayọ̀.
Oh.
Mo rí last Friday ní club. Ó ṣàpọ́nlé mi gan-an. Ah, ó ṣe dáadáa, ó ṣe dáadáa. Ìjà ò tiẹ̀ lórí gbẹ̀yìn.
Oh, Tèmídayọ̀. Ṣé o mọ̀ pé àtìgbà tó ti kúrò lọ́dọ̀ ẹ̀ tó sọ pé òun fẹ́ travel, ó lòun lọ sẹ́sẹ̀. Ọjọ́ kan mo kàn ń lọ ní Lẹ́kì, mo fẹ́ ra epo ní filling station kan. Ó kàn yẹ kó ń pè mí, ó kàn ń pè ah tálẹ́ ní Tèmídayọ̀, ó lóun ti wà round. Ó dẹ̀ fún mi ládírẹ́sì ẹ̀. But nǹkan kan yà mí lẹ́nu nípa ọ̀rọ̀ ọmọ ẹ̀. Ṣé o mọ̀ pé owó ẹ̀ tí mo gbọ́ pé wọ́n sọ pé ó ní yìí, òun àti ìyá ẹ̀ nìkan ló ń ná. Ẹ̀gbọ́n ẹ̀ tó ń tẹ̀lé ẹ̀ àti àbúrò obìnrin ọmọ wọn sọ́fà. Mi ò mọ̀ pé ó lè dà wọ́n nù bẹ́ẹ̀.
Kí ló wá dé tí ò help wọn, assist wọn?
Ìyẹn ẹ̀gbọ́n ẹ̀, ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ olóyún, ó fẹ́ bímọ. Because of ó ní complication, then kò sówó láti treat ẹ̀. Woman yẹn kú toyúntoyún. Òun àtọmọ ẹ̀ náà kú.
Wow.
I'm telling you.
Ìgbà tó bá mi ṣiṣẹ́ kò dàbí irú ọmọ tó máa ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn náà.
Ìyẹn tó wá kéré o. Trauma ẹ̀ ó ti wá jẹ́ kó wà depressed. So depression yẹn ó affect ọpọlọ ẹ̀, dà ìpò ní ṣoko. Ó ní believe pé àbúrò ẹ̀ obìnrin yẹn, òun nìkan náà ló dúró tẹ̀gbọ́n ẹ̀. Then kí lọ́mọ yẹn fẹ́ ṣe? Financially kò capable. Mo gbọ́ pé bọ̀bọ́ yẹn gan ti sá kúrò níbi tó ti ń tọ́jú ẹ̀. Then ó dùn mí gan. Mi ò mọ̀ yí pé ọmọ bọ́ yẹn ó lè ṣe nǹkan tó ṣe ẹ̀.
Tó o kí ń bá sọ̀rọ̀ ni.
Ṣe bí èèyàn tí èèyàn bá rí ni. Anyway, ó fún mi ládírẹ́sì ọ̀dọ̀ ẹ̀ ní time yẹn.
Ní somewhere ní Lẹ́kì. But tí tèmi gan, problem mi gan ó tó mi rò. But sometimes, bóyá one of these days, máa wà lọ, bóyá mo lè bá sọ.
Wo wo, ẹ jẹ́ àtètè máa lọ, máa pàdé àwọn people yìí. Èní dẹ̀ ní Friday, traffic. Yẹ ká máa lọ.
Orí yẹn sọ lóòótọ́ everywhere busy.
Yeah. Ah.
Ah, bọ̀bọ̀.
Ẹ jọ, nọ́ọ̀sì sọ nǹkan fún mi sí tí ó yé mi.
Kí ni?
Ó náà máa admit àbúrò mi sí bíbá ẹ̀.
Yes, of course, ká lè fún ní better treatment.
Ah, ìyẹn mi ò rò pé ó máa possible.
Why? Kí ló dé?
Ẹ à ń gbọ́ ròyìn. Agbọ́pọ́n gbìyànjú kan wá sí ibí báyìí tó sá lọ táwọn family ẹ̀ ń wá káàkiri báyìí.
Ah, no, no, no. Ṣe rí ẹ̀yin náà, ẹ má bá wọn pẹ̀lú ọ̀bọ̀jáwúrà. Ẹni tá à ń sọ̀rọ̀ nípa yìí, ó ní mental disorder ni. Ẹ̀yin náà ó yẹ kẹ́ mọ̀ pé ordinary person ò lè wá kó kàn déédéé sá kúrò lọ hospital. And àbúrò yín ó kàn ní typhoid àti malaria ni, so òun ṣèyàn tó ó ti yé yín nǹkan tí mo sọ. So ẹ jẹ́ kó wà níbí báyìí so that a lè fún ní ìtọ́jú tó péye.
Ẹ ṣọ́ pé kò sọ nǹkan tó máa ṣàbúrò mi.
Àti pé èèyàn tí ẹ̀ ń sọ yìí náà àti file gbogbo statement tó ti wà ní station, ó ti yé yín, gbogbo nǹkan náà kan ni mo lè máa disclose.
Ok, ah, tẹ́ bá sọ bẹ́ẹ̀, máa fọ opportunity yẹn sanwó tí má ti jáde.
That's fine. Ẹ ṣé gan ni. Ẹ take care.
Bọ́dá Kọ́lá, bóun ló ìṣẹ̀lẹ̀ gangan náà?
Èmi kò mọ̀, èmi náà ń gbọ́ fìlà mo bá pàdé tó ní èmi tó mi ẹ̀ tó lọ́ mọ́ kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Ta lélẹ̀?
Ọlọ́run máa ṣàánú wa o, ìkúnlẹ̀ abiyamọ Olúwa o.
Ẹ̀gbọ́n, kí lẹ tún kó lápò wọn báyìí? Kí lẹ fi àwọn fóònù àti nǹkan tẹ̀ ń kó rẹ̀ bí? Nǹkan tí mò ń kó lọ police station fún ẹ́sìmì.
Ọlọ́run o. Ẹ̀gbọ́n tó rẹwà tó báyìí.
Ìrẹ́ ní kọ́ ẹ kọ́lọ́pàá bá yín bẹ̀.
Ìkúnlẹ̀ abiyamọ, Ọlọ́run máa ṣàánú wa o.
Ẹgbẹ́ máa ń nílò.
Ọlọ́run máa ṣàánú. Abirú kí lélẹ̀?
Welcome. Welcome.
Thank you so much.
Welcome.
Thank you.
Ẹ pẹ̀lẹ́ wa.
So, this is my house.
Mm.
So, my gate man.
Oh, hi.
Ọ̀gá, ẹ má bínú. I'm sorry, I am not the gate man.
Okay.
In fact, I am the chief security and intelligence officer.
Oh, impressive.
That is why I am able to man this sophisticated security apparatus.
Beautiful, beautiful.
We can sort that later.
My pleasure.
Go easy.
And again, ma, to add to my profile, I actually have BSc in criminology.
Okay.
I have BSc in security and financial insurance. Then mo wá ní master's degree in cybercrime.
Maybe we should go inside. We sort that later.
Sorry, sir.
Ẹ rà wá.
Yeah.
Ẹ pẹ̀lẹ́ wa.
Let's go.
All right.
Don't what do you know? You sell your resume at any point in time. This is a foreigner. But we don't let Babylonia. I could work at the United Nations.
Dúró náà gébú, kí ló mọ tú àṣírí ara rẹ fún báyìí náà? Kí ni gbogbo pé mo gba BSc, mo gba HND, mo gba HIV, gbogbo tó kàkàlẹ̀, kí ló ẹnu géètì náà lọ NDS, kí ló dé tó kúlẹ̀ ayé mọ́yà báyìí?
Aláìmọ̀kànmọ̀kàn ni ẹ́.
Bíbó.
I am still working in line with my discipline. Jẹ́ bèrè lọ́wọ́ ẹ̀ ṣé wọ́n kọ́ driving ní school?
Pé kí ni? Ah!
Ṣé o lọ school?
Èmi mo lọ sí driving school. Bẹ́ẹ̀ ni.
Driving school ló pé school?
Yes.
You are a joker.
404 ni mo fi kọ́ mọ́tò àti àríjìá pick up.
I put it to you. Wọ́n mú license wá báyìí lé mi.
Èmi ìdùnnú àgbà sophisticated gate gbogbo ẹ̀ tó ṣe.
Yes.
Àwọn kan ní sọ géètì Mexico, sóhun lè control géètì Mexico.
Àwọn yẹn fẹ́.
Wọ́n fẹ́.
Ó ní the extra skills láti máa nìyẹn.
Kí wàá ní àǹfààní sábà kéèpù tó lórí dì?
Mo ń secure life work.
Wàláhì sọ gbọ́ ó lè sẹ́lẹ̀wọ̀n. Ó sì kí ọ láfi tèmi.
Yeah.
Láfi tèmi ọwọ́ lọ́lọ́wà. Wọ́n gángan sì kí ọ láfi ara rẹ ni.
Ah! Má worry.
Don't worry, I know how to.
Sórí tó tí n bá tí n bá gbóná sí ọ, tí n bá fọ́ táyà ọrùn, tí n bá fara gbùrù, máa fún wọn lọ́rùn pa ni.
Okay, try it and you will be perfect. Yeah. See.
Ọmọbìnrin tí mò ń wí, ṣé o fẹ́ fẹ́ ni àbí o fẹ́ fẹ́?
Màámi, ṣe fẹ́ gbọ́? Mo fẹ́ fẹ́ ni, mo fẹ́ fẹ́ bí ìyàwó tá a máa jọ máa gbé inú ilé yìí.
Tájọ máa gbé bí?
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ fẹ́ ni màámi.
Ó ti dà.
Ẹ má ṣe yọnu, ọmọ dáadáa ni.
Mi ò ní kì í ṣe ọmọ dáadáa àbí ọkàn balẹ̀.
Ẹ ṣe dáadáa sí mi.
Ìwọ ló mọ̀. Aya mi. Ó ga o. Aya mi. Ṣàlàáfíà ni?
Thank you.
Àwọn èèyàn ń kọ́?
Oh, dáadáa ló wà, mommy.
Mo gbọ́ Yorùbá o. Ṣé o lè sọ Yorùbá dáadáa?
I mean, try. If I call her to be me, I grew up here where I was born and I grew up over there.
Ah, okay. Okay. Ah, o lè sóúnjẹ wa dáadáa? O lè gúnyán?
Mo lè kọ́.
O lè kọ́ ayé dáadáa o. Bí ẹ̀fọ́ kọ́, ìṣàpá, kọ̀ǹkan tó máa fẹ̀gúsí sí, tó máa fi dé sí, tó máa fi gbogbo ìgbín kéékèèké. Yé kò yé.
No.
Ìgbó kọ́, ẹ̀fọ́ ògbó. Tó máa gbó, tó máa gbó.
Mommy, I've never heard of that.
Wà á kọ́ àbí?
Yes.
Ah, o ṣé ọkọ mi, o ṣé ọkọ mi. O ò jẹun ni, mò ń bọ̀.
Oh, no, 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 mommy. Don't stress, ma. Mo lè lọ sí the kitchen kí n wá nǹkan tí mo lè sè.
Ìwọ tó mọ nǹkan kan ṣe. Mò ń bọ̀. Kẹ́ ń sáré lọ ṣe, mò ń bọ̀.
Oh, mommy. Your mom is so nice.
She's so nice. Èèyàn dáadáa ni mom sí mi.
Oh, she's such a sweet person.
She's very sweet. So what?
Oh, thank you. Thank you. Thank you. Thank you. Oh, that's okay. Thank you.
Àfà.
Ẹlẹ́yà wa.
Ṣe rí ọwọ́ tà wá yìí, everything ti sú mi. Hospital mo tún ti ń bọ̀ yìí. Àtijẹ́ta ni bọ̀dá mi ti sá kúrò lọ́sibítù. Mo ti wá wọn wá wọn wá wọn, ó ti sú mi. Ẹ̀mí mi gan ti fẹ́ pin. Ah, torí ẹ̀ mo ṣe ní kí tí wàá bá yín bóyá ẹ máa bá rí nǹkan ṣe sí, ó ti sú mi. Ó ti sú mi lọ́mọdé ara mi.
Allahu Akbar. Pẹ̀lú ògo Ọlọ́run, ìyá wa, ó máa di rírì, a máa rí. Ọlá Ọlọ́run, ọlá alukuran. Àwọn alukuran ó wà ṣe fáwọ́ kó lè ṣe èyìn. Ìwòsàn ni a máa rí. Jùmọ̀ àti ni mo ń lọ ẹ̀. Tí n bá dé Jímọ̀ tó wá kírun tán, tí n bá padà sílé, màá ṣe síra ń pa ẹ̀. Agbára Ọlọ́run a máa rí. Ẹ fọkàn balẹ̀.
Ẹ jọ̀ọ́ àfà, ẹ bá mi intensify lórí àdúrà yẹn, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ ṣé sà.
Ẹ̀yin náà ẹ máa gbìyànjú láti máa ṣàdúrà. Sẹ́ni tó lè ṣàdúrà, ẹ gbìyànjú. Ṣé ti gbọ́? Ọlọ́run á fún wa rí. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé sà, ẹ ṣé sà, ó dàbọ̀ sà.
Ẹ̀gbọ́n, ẹ má sọ fún pé tí ń jáde.
Mi ò ní jáde kẹ̀ látẹ̀kàn tó ti dá mi dúró sílé tí mò ń dúró díẹ̀ tó ló ń bọ̀.
Ẹ má bínú, ẹ mọ̀ pé a sáré já gbogbo ẹ̀pọ̀ mọ́ra wọn gbà lọ́hùn gbà níbí tí ẹ yẹ ẹ̀gbọ́n.
So kí wàá ní.
Ẹ owó tẹni wá gbà náà ni ẹ mú iye ìmúlò sáré wá gbà kéde sáré wọnú táwọn.
Ẹni ìwúrí ló yẹ.
Kí ni? Kí ló ṣẹlẹ̀? Kí ni? Ṣé ń ṣeré náà bó tọ́? Kí ni ẹ bá? Ẹ̀gbọ́n, ṣé ń ṣeré ni? Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ dìde. Gbé irú kí lè báyìí sí. Ẹ̀gbọ́n.
Kíkẹ́ pẹ̀lẹ́, ààrẹ máa yá, ṣàlàyé ń ṣe báyìí. Lórí iṣẹ́ wa yìí, a máa rí àwọn casualties díẹ̀díẹ̀ báyìí nínú ẹ̀. Má worry.
Sis, ẹ máa gbé mi lọ sọ́dọ̀ mọ́mí mi o.
Ọ̀rọ̀ ọ̀dọ̀ mọ́mì báwo jọ? Kí ni ìgbà tí n bá gbé dọ́dọ̀ mọ́mì, kí ló fẹ́ kí n sọ fún wọn? Ẹ ó dẹ̀ mọ́ pa fún ṣọ́ ni ẹ́. Mi ò lè gbé lọ sọ́dọ̀ mọ́mì báyìí o. Jẹ́ ká rẹ̀ yáná.
Ẹ̀gbọ́n tó sọ lọ́sibítù pé wọ́n rí nǹkan tó ń ṣe mí. Ara ni mi o.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Wọ́n ṣe wọ́n ti fún mi nọ́mbà bàbá kan. Wọ́n ní bàbá yẹn gbóná gan. Wọ́n ní kò sí nǹkan tí ò lè ṣe. Kò sí àìsàn tí ò lè wo. Ìwọ ò ní kú ikú kúkú kan bí òun ṣe yíyẹ. Àárọ̀ kùtù ọ̀la báyìí ibẹ̀ ni màá gbé ẹ lọ. Ṣé mo pé táìmù ti lọ báyìí, a lè lọ bí kankan. Kíkẹ́ wo ara ẹ máa yá. Kí ló tún ṣe ẹ báyìí?
Yé! Hey! Yé! Gbèsè mo kú ọ́! Hey! Mo dáràn gbèsè, kí ni mo fẹ́ sọ báyìí? Ìfẹ́sọ, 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 ìfẹ́ ní ká jáwọ́ ní iṣẹ́ burúkú yìí o, àfìgbà tí mo padà tẹ̀ ẹ́. Mo dáràn, mo padà ṣẹ́wọ̀n.
No, Trish. No. Bọ̀bọ́ yìí náà mo ti wà for the past 3 weeks. Yeah. What do you expect me to do? Mo ní láti settle down now. I'm not getting any younger. You want to speak to him? Come off it. I'm Arira now. We'll see next week. Yeah. Ṣé dandan ni kó bá sọ̀rọ̀ ni? Okay, hold on. Babe! Babe! Hello? Okay, hold on. Taking over daddy. Hang on. Babe! Temidayo. Temidayo. Oh, mommy. How are you?
Oh, àlàáfíà mo wà. Ṣé ò sí?
Well, ọ̀rẹ́ mi fẹ́ bá Temidayo sọ̀rọ̀ lórí phone. Mo dẹ̀ ti wọ all the rooms upstairs. He's not there.
Ẹ sórí, òun wá ọkọ ẹ̀ àbí?
Yes, ma'am.
Ẹ ó sáré ń ṣe nǹkan ni.
Okay.
Kò ní pẹ́ dé.
Okay, èmi kàn ní kí n wò bóyá kí n wá wọnú yàrá ibi báyìí.
Ah, má ṣe bẹ́ẹ̀. Ibi tí wọ́n fi èèyàn sí ló ń jókòó sí. Ibi tí wọ́n bá ní kí gbégbé gbé, sit down, ló ń jẹ́ gbégbé.
Okay. Okay.
Ibi tí wọ́n bá ní kó gbé, ibẹ̀ ló ń gbé. Ibi tí wọ́n bá fi iyọ̀ sí, ibẹ̀ ló ń ṣomi sí. Bẹ́ẹ̀ wọ́n á ní kó máa tójú bọ yàrá ibi tí ò kán lọ́pá, tí ò kán lẹ́sẹ̀. Tó bá ń tójú bọ káàkiri, kó má lọ fojú gbé jombo.
Okay.
Jókòó síbi tí wọ́n fi ẹ́ sí. Má wá káàkiri ilẹ̀.
Okay.
Tó bá ti ṣe tán, àwa bá ẹ̀.
Okay. Oh, okay.
Ó sáré ń ṣe nǹkan ni.
Oh.
Ó sáré ń ṣe nǹkan ní òkúta. Àwa bá ẹ lókè sẹ́.
Okay, mommy. Mommy, ṣé ẹ bínú? I mean,
Mi ò bínú, mi ì bínú, wọ́n ṣá máa lọ òkè lọ́hùn.
okay.
Ṣó ti gbọ́?
All right, mommy.
Ńlẹ̀.
Yes, ma'am.
Àwa bá ẹ, àwa bá ẹ.
Okay.
Eléyìí léwu. Ibi tí wọ́n fi sí, tí wọ́n tọ́ tójú ẹ̀bọ̀n ló ń ṣọ́ yàrá káàkiri ilẹ̀ láti máa wá wò bóyá bébì wà ń bẹ̀. Kí ló dé? Kí ló ṣe ẹ́? Ibi tán fi ẹ́ sí, tán fi ẹ́ sí òní jókòó síbẹ̀, wọ́n máa tójú bọ yàrá káàkiri ilẹ̀. Ah, eléyìí ò lè dúró o.
What do they take me for? A fool? Ṣé nítorí mo ti wá jẹ́ ṣépọ̀ tí mo fẹ́ pera mi ni ìyá yẹn wá ń bá mi sọ̀rọ̀ báyìí? Kí ló wà nínú yàrá yẹn? What is she guiding? Why tó ṣe máa ní kí n má dénú yàrá yẹn? Eléyìí náà á ṣe. A ní òní ní àjọṣepọ̀ láti Friday títí di Monday. What is really going on here? I must find out. They think I'm stupid, right? I must find out. It's all good.
Ọmọ arọ kò gbọdọ̀ máa wòran fìtílà. Ọmọ abuké kì í dábàá ìyá ìyá ń ó pọ̀n. Tí ó bá pọ̀n, níbo ni ó pọ̀n sí? Ẹni tó ń gbénú ilé gíláàsì kì í sọ̀kò.
Màámi, gbogbo àṣà ọmọ yín yóò yé mi o.
Ó yẹ kó yé ẹ. Èmi àti ẹ mọ nǹkan tá à ń koná mọ́ tí ò gbọdọ̀ jóná.
Bẹ́ẹ̀ni, màámi.
Ṣó ti yé ẹ? Ọmọ tó o mú wá yẹn, tó o ló fẹ́ fẹ́ yẹn, èmi ò láìkí ẹ o.
Èmi ò like ẹ, ojú ẹ̀ ti re jù, ó ti bẹ̀ jù.
Ọmọ dáadáa mà ní.
Èmi ò ní kò ń ṣọmọ dáadáa. Nǹkan tí mò ń sọ fún ẹ ni pé irú ọmọ yẹn bá wọlé, gbogbo yàrá ló máa fẹ́ wò. Ṣó dẹ̀ ti yé ẹ?
Irọ́, kò lè ṣe bẹ́ẹ̀.
Gbogbo ibi tí ò kán lápá, tí ò kán lẹ́sẹ̀ ló máa lóun fẹ́ tojú bọ̀. Kò ní dáa o. Ìyẹn ìkíní.
Mami, mami, I love this girl. I want to marry her.
Ṣó o lè love obìnrin kọjá bó ṣe love ara ẹ̀ ni?
Irọ́ bọ̀, mo nífẹ̀ẹ́, mo fẹ́ fẹ́ ni.
Kò ẹ kò lè. Tó bá mọ̀ pé ó fẹ́ fẹ́, o lè lọ rent ilé fún ta, kó máa fún ní gbogbo nǹkan tó bá fẹ́, tàbí kó ṣe ní contract, kó bímọ fún ẹ, gbọmọ ẹ, kó máa lọ.
Ah, ah, irọ́.
Owó wà tó lè fún.
Mami, irọ́, a lè ṣe bẹ́ẹ̀, a lè ṣe bẹ́ẹ̀. Mo ní mo nífẹ̀ẹ́ èèyàn. Ibi tí bá ń gbé ló máa gbé. A máa jọ wà nílé ni màmí, kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Ó dáa, Tèmídayọ̀ kò lè gbé bí.
Ìdá, mo ti gbọ́ yín.
Mi ò tiẹ̀ fẹ́, mi ì fẹ́ kó gbé bí.
Mo ti gbọ́. Mo ti gbọ́, màmí.
Ah ah, kí ló ń sọ yìí? Èmi ò fẹ́ kó gbé bí o.
Àwa nǹkan ṣe sí.
Ó dáa, 3,000 ńkọ́?
Owó.
Owó ni.
Ṣé cash lẹ fẹ́ àbí transfer?
Cash mo fẹ́.
Màá ní kó wá kó fún yín àbí kí n kó wá fún yín fúnra mi?
Kán kó wá báyìí. Kán kó wá àti wá àtẹnufẹ́ ṣáàjẹ́ kán kó wá.
Ṣé mo ṣáà lè máa lọ báyìí?
O lè máa lọ. Ṣùgbọ́n má gbàgbé kó tó sùn kó bá ń kó.
Ayé ṣòro o, ẹ rọra fáyé.
Ó dára mọ́.
Ajé wọlé mi o, ajé tún mọ bí, ajé bá mi rìn, ajé wọlé mi o, ajé tún mọ bí, ajé bá mi rìn, ajé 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 ni mo pè é.
You're so sweet. What is this?
Òkè méje, ilẹ̀ méje, ajé méje, ìjìnlẹ̀ méje, ajé wá mi rí o, ajé fi lé mi ṣe bùgbé, ajé ni mo pè é, ajé tún mọ bí, ajé bá ń bí, ajé bá mi jí, ajé bá mi délé, ajé ọ̀rẹ́ mi o.
I love love.
Ajé wá mi rí o, ajé fi lé mi ṣe bùgbé, ajé ni mo pè é, ajé tún mọ bí, ajé bá ń bí, ajé bá mi jí, ajé bá mi délé, ajé ọ̀rẹ́ mi o.
You said you don't make love on the weekend, Friday, Saturday, Sunday, Monday.
Ajé wá mi rí, ajé wọlé mi o.
I make love with whoever I'm in love with.
Ajé tún mọ bí, ajé bá mi rí, ajé wọlé mi o.
Yeah. But I enjoy this.
Ẹ́ ta ni mo wà ń bí? Mo wà ń bí. Kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ni? Ní kò ṣàlàyé, ó ti lè gbọ̀njú. Kí ló ṣẹlẹ̀?
Ṣebí èní ní Sátọ̀dé.
Ẹ̀yìn ní Sátidé.
Ah, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn.
Ooo, fọkàn ẹ balẹ̀, fọkàn ẹ. Kí ló ṣẹlẹ̀ gan?
Mami, èmi àti Adéṣẹwà ni.
Ẹ
Aṣáwà lókè mi, mọ bó ṣe ṣẹlẹ̀ mi, mọ bí mo ṣe ṣe.
àní kí ni? Kí ni?
Aṣáàjọ ní nǹkan pọ̀.
Yéé!
Mi mọ bó ṣe ṣe.
Ó ti bá ṣe. Mo gbé. Adéṣẹ́wà! Adéṣẹ́wà! Kí ló dé? Ọkọ mi. Ọkọ mi lọ́dẹ̀. Adéṣẹ́wà! Adéṣẹ́wà! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ẹ gbà mí! Ẹ gbà mí o! Ìwọ ni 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 o! Ẹ gbà mí! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ọmọ mi dà! Ọmọ mi dà! Ọmọ mi dà! Yéé! Ìwọ ni o!
Mọ́mí, ìyẹn ni pé ẹ̀yin lè tún wá wá síbí báyìí. Sọ ẹ rántí pé ṣì láwọn ọmọ kan síbì kan. Ẹ jọ olú ọmọ yín kọ́, Tèmídayọ̀. Òun gangan lọmọ. Òun ni king of boys. Àwa ò ń ṣọmọ.
Mọ́mí, ẹ ti gbàgbé ni. Ẹ ti gbàgbé gbogbo ọ̀rọ̀ tẹ máa ń sọ sí mi ni. Tèmídayọ̀ wá kú tán sí ẹ wá ń wá wa bọ̀. Ẹ sọ pé àwa ọmọ. Ìkà níyàn. Ìkà òun nìyí. Ẹ kì í ṣe abiyamọ gidi. Ǹjẹ́ ẹ mọ̀ pé mo ní mental problem rí ṣá? Ọpẹ́lọpẹ́ pásítọ̀ tó jókòó àti Bùnmi tó ń tọ́jú mi, tó ń wowó, tó ń wá ọgbẹ́ káàkiri. Tèmídayọ̀ wá kú tán, ẹ wá kẹsẹ̀ lẹ́sẹ̀ ń wá wa bọ̀, ẹni ọmọ ẹ pè mí lọ. Èmi ò níyàá mọ́ o. Mo ti zero mind me a long time ago. I have no mother again. Mi ò níyàá mọ́. Ẹ fi mí sílẹ̀.
Bọ́dà Bolúwa ti fẹ́.
Pastor.
Ìyá ẹni nìyá ẹni. Tóótọ́ a gbà pé mọ́mì wọ́n ṣe àṣìṣe tí ò dáa. Ṣùgbọ́n wọ́n ti ronú pé gbogbo nǹkan tó ń ṣe ò dáa lọ́ fi wá fún dáríjì ẹ̀ṣẹ̀. Ẹ wá nínú ọkàn yín láti dáríjì wọn tó pé ìyá ẹni nìyẹn ni máa jẹ́. Ẹ rántí àdéhùn tí mo bá yín sọ pé Ọlọ́run ṣe fún yín àti ibi tó mú yín lọ, tó pé ibi gíga ni ààyè yín. À ń ṣe Ọlọ́run, Ọlọ́run dáríjì wá. Táwa ni wá tá a lè dáríjì ẹlẹ́ran ara bíi tiwa. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fi Bíbélì tí mo gbé dání, mo fi bẹ̀ yín. Mo fi ọ̀rọ̀ Ọlọ́run tó wà nínú ẹ̀, mo fi bẹ̀ yín. Mo fi ohun tó ń mí nínú ayé yín àti tí ó mí, mo fi bẹ̀ yín. Mo fi ijọ́ tí ẹ wá sínú ayé yìí tí a kí ìyá yín kú ewu ọmọ tẹ ké sínú ayé, mo fi bẹ̀ yín. Ẹ wá nínú ọkàn yín láti dáríjì wọn. Màmá, ẹ fa ọmọ yín mọ́ra. Ọlọ́run ṣe, Olúwa ṣe. Sísítà Bùnmi. Olúwa ò ṣeun, Olúwa ò ṣeun.
Mọ́mí, ẹ ti gbàgbé ni. Ẹ ti gbàgbé gbogbo ọ̀rọ̀ tẹ máa ń sọ sí mi ni. Tèmídayọ̀ wá kú tán sí ẹ wá wá wa bọ̀. Ẹ sọ pé àwa ọmọ. Ìkà níyàn. Ìkà òun nìyí. Ẹ kì í ṣe abiyamọ gidi. Ǹjẹ́ ẹ mọ̀ pé mo ní mental problem rí ṣá? Ọpẹ́lọpẹ́ pásítọ̀ tó jókòó àti Bùnmi tó ń tọ́jú mi, tó ń wowó, tó ń wá ọgbẹ́ káàkiri. Tèmídayọ̀ wá kú tán, wá kẹsẹ̀ lẹ́sẹ̀ ń wá wa bọ̀, ẹni ọmọ ẹ pè mí lọ. Èmi ò níyàá mọ́ o. Mo ti zero mind me a long time ago. I have no mother again. Mi ò níyàá mọ́. Ẹ fi mí sílẹ̀, fi mí sílẹ̀.
Ajé wá mi rí, ajé wọlé mi o, ajé tún mọ bí, ajé bá mi rí, ajé wọlé mi o, ajé tún mọ bí, ajé bá mi rí, ajé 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 ni mo pè é. Òkè méje, ilẹ̀ méje, ajé méje, ìjìnlẹ̀ méje. Ajé wá mi rí o, ajé fi lé mi ṣe bùgbé, ajé ni mo pè é. Ajé tún mọ bí, ajé bá ń bí, ajé bá mi jí, ajé bá mi délé, ajé ọ̀rẹ́ mi o. Ajé wá mi rí o, ajé fi lé mi ṣe bùgbé, ajé ni mo pè é. Ajé tún mọ bí, ajé bá ń bí, ajé bá mi jí, ajé bá mi délé, ajé ọ̀rẹ́ mi o. Ajé wá mi rí, ajé wọlé mi o. Ajé tún mọ bí, ajé bá mi rí, ajé wọlé mi o.
Babs, mo máa gbọ́ pé Tèmídayọ̀ kú.
Ah, Tèmídayọ̀ tó bá ń rákòrò, ó ti dọ́run, ó ti kú.
Ṣé o mọ nǹkan tó tún wá bá fò mí? Wọn lóògùn wo ló ṣe?
Ọ̀rọ̀ ọmọ ẹ̀ ó yà mí lẹ́nu gan, because gbogbo àbọ̀mọ yẹn ṣe ń tẹ̀lé wa yẹn, tọmọ yẹn tajọ́ ń lọ, táwọn ọmọ yẹn kiri, tá bá dé club, ó máa ń ṣàwọn wà kan. Later mo ṣe wá rò pé Ha, tó bá rí èèyàn báyìí, ó máa size ẹni ẹ̀ up. Aago ẹ̀, bàtà ẹ̀, kó tó máa wo ni. From far, ó mọ orúkọ aago. So ó dẹ̀ máa ń sọ kí ní ẹ pé máa lówó dandan lówó dandan lówó dandan lówó máa lówó. Ó wúrò pé bóyá iṣẹ́ ló fẹ́ fi ṣètò àfi lówó, mi mọ̀ pé bọ́ ẹ ní another thing tó ń plan.
Ó mọ̀ pé all of a sudden ó kọ̀ hit ẹ̀ big ńgbà yẹn ni.
Tí bá wá sọ fún ẹ wípé màmá ẹ̀ ó mọ̀ nípa oògùn owó tó ṣe yẹn, ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ tó kú yẹn, wọ́n fi ṣoògùn owó ni.
Ìyá ẹ̀ mọ̀ ń pa ẹ̀?
Màmá ẹ̀ mọ̀ nípa ẹ̀.
Dodo, ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ lọ tó fi ṣògùn owó.
Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó dájọ́, ìsìn jet ló máa ń gùn. Màmá ẹ̀ fúnra ẹ̀ ìtìjú gbogbo kàsàlà ẹ̀. Màmá ẹ̀ gbé poison jẹ, ó para ẹ̀. Màmá ẹ̀ bóyá wà ẹ̀ kò kúre, kò dẹ̀ lè sún re.
Kí ló máa wá ṣẹlẹ̀ sí àwọn àbúrò tó fi sẹ́yìn báyìí àtàwọn properties ẹ̀?
Ọmọ pé kò bímọ. Ìyàwó ẹ̀ yẹn, orí ẹ̀ ní kàsàlà ti bọ́s. Ìyẹn ò tiẹ̀ dúró rárá, ìyẹn fẹsẹ̀ fẹ́ ni. Sórí gbogbo nǹkan tó ní tó kó pamọ́ tó fa èrú ní ẹ̀, àbúrò ẹ̀ yẹn àtẹ̀gbọ́n ẹ̀, àwọn méjèèjì ló jogún ẹ̀. Another thing tó wá wà bẹ́ẹ̀ ni pé ṣé wọ́n pé oore tó yẹ kán gbé fún èṣù, wọ́n máa gbé fọ́lọ̀, wọ́n á ní na grace, na grace, na grace. Wọ́n dẹ̀ tún máa ń dáṣà kan, wọ́n á ní cut soap for me.
Àwọn ọmọ ọ̀sìn gan-an, wọn ò fẹ́ ṣiṣẹ́ rárá ni o, wọ́n kàn fẹ́ ní owó yìí ní ṣá.
Ọ̀rọ̀ àwọn ọmọ ẹ, wọ́n ṣàfẹ́ lówó ṣá, wọ́n fẹ́ lówó bíi Dangote, bọ́n wọ́n fẹ́ ṣiṣẹ́ bíi Dangote. Well, anyway, ẹni tó bá máa kú tí oore tí wàá máa fi dé, ó máa nìṣó.
Ah.
Ayé ṣòro o, ẹ rọra fáyé. Ayé le, ayé le, ayé le, ẹ rọra fáyé o. Ayé le, ayé le, vanity upon vanity, ẹ ṣọ́ra fáyé. Ayé le, oh, oh. Vanity upon vanity, ẹ ṣọ́ra fáyé o. Ayé le, ayé. Ìyá ń fọmọ rẹ̀ sílẹ̀, bàbá ń fọmọ rẹ̀ dájọ́. Ìyá ń fọmọ rẹ̀ sílẹ̀, bàbá ń fọmọ rẹ̀ dájọ́. Ẹ ṣọ́ra fáyé, ayé, ayé gbẹ̀gẹ́ o, ayé le, ayé le. Ayé ṣòro o, ẹ ṣọ́ra fáyé o.